Tí mo pè tí fóònù ẹ̀ ring tí ò gbé, tó máa fẹ́ gbowó iṣẹ́, fóònù wọn máa lọ. Tó bá di pé à ń pè nǹkan àṣìṣe ìgbà yẹn, nọ́mbà ò ní lọ mọ́. Wọ́n máa gbé nọ́mbà fún wọn, máa gbé fóònù fún bíyè báyìí.
Kò fowó rọra. Kò fowó.
Yes, sir.
Yeah, ó dàbẹ̀ ní kò ní call. You have a call.
Okay. Hello.
Ẹ lọ, ẹ káàárọ̀, Ayọ̀bámi ló ń sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, kí ni mo jẹ kọ́ yìí o?
Kò síbi tí báwo, ṣé ti gbàgbé pé ẹ níṣẹ́ pẹ̀lú mi lẹ́nu ni àbẹ́ ìwò dáárì yìí ni?
Ṣé o wà òkè rárá báyìí? Mi rò bó wà òkè. Gbà tẹ́lẹ̀ sanwó sí account mi, nǹkan tí mo ní kẹ́ ẹ ṣe, ṣe ti ṣe? No, just tell me, ṣé ti follow order mi?
Nǹkan tẹ́ ní kí n ṣe ibi tí báwo, nǹkan tẹ́ nǹkan gbọ́n nǹkan tẹ́ ń sọ yẹn ò yé mi.
O ò lè rántí, báwo ló ṣe máa rántí? Mi sọ fún yín pé ọmọ lunatic patient tẹ́ sọ pé a jọ máa ṣiṣẹ́ lórí set yẹn àbí lè jọ ṣiṣẹ́. Èmi àti àsí ní class rárá rárá, igi mọ́ jìnnà sórí. So ẹ kàn pé kó kókò dáwọ́ yín padà, that's all. Ọmọ tí ò lè pè mí láǹtí yẹn, a máa lọ opportunity ẹ lórí set, a máa pè mí anyhow.
Ẹ wo, ẹ bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ jàre, gbogbo ẹ wo wèrè náà tẹ́ ń pa náà sí ₦5,000 different lówó fi ju tiẹ̀ lọ. Mi ò lè lé kẹ́ wá ṣiṣẹ́ ni mo sọ fún ẹ. Wo, ẹ má yẹ kí inú bí mi o, mi ò pẹ́ bínú o.
Okay, ó dà pé marketer ti wà fún iṣẹ́ yẹn, ó sì máa lù ú gbàǹjo ni. Tó bá mọ̀ kò sí need láti lò mí, you call me back and you answer to return your money back to you. And if you guys never ti lè ṣe nǹkan tí mo fẹ́, I think mo máa quit iṣẹ́ yẹn. Ṣé ẹ jẹ́ mọ̀ pé tí máa quit iṣẹ́ yẹn ló máa affect? Tẹ bá lose òun, kò sẹ́ni tó fẹ́ mọ̀, but tẹ bá lose èmi, wàhálà ní fún iṣẹ́ yín. Ṣé mo rí marketer tó ń fowó pè mí ṣá? Ó dá mi lójú gidi gan ni. Tẹ bá dọ́dọ̀ marketer bíi 50, wọ́n sì máa máa béèrè fún mi ni. If you cannot do that, just stop calling me, okay? I won't come for that job.
Ògbóni yóò mọ kankan. Màá jẹ́wọ́ pọ̀, màá wó rírì mi wà tí máa fún ẹ ní 2 hours tó o bá dé bí, màá torí ẹ pé léṣe yìí, màá bá tiẹ̀ jẹ́ wọ̀n ní gbúrò ẹ wọ́n ti ṣe tíátà yìí, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Ọ̀gá mi ní àwọn ọ̀rọ̀ wọ́n yín látòrọ̀ pé kí n gbowó oúnjẹ wá.
Tó gbádùn ṣá, kí ìwọ gan ní gangan náà kò ní dààmú ìgbà náà òyìn tẹ̀ǹtàn tó gbádùn ṣá. Mo ń gbé artist tó fẹ́ bá mi ṣe é sìn kò tí ì dé bí báyìí inú kí gbogbo tẹ wá tàn, ta ló sì mọ̀ bí ẹ ṣe máa tàn?
Ọ̀gá mi ló rán mi sí yín.
Àti àtọ̀gẹ́ kò ní dáa ó dàgbé iṣẹ́ yóò yẹ yín ṣá, ṣẹ́ wọ́ wèrè ni. Kó ibú kúkú wájú mi jàre, iṣẹ́ orí owó owó oúnjẹ kan ẹ̀ ṣáà gbowó mọ́tò, ó dàgbé ìyá wèrè ṣá. Àwọn lébùkún olúmi omi ọ̀hún, ah, oh God.
Kò fowó rọlá. Come back. Now look, kí ni problem ẹ pẹ̀lú àwọn tí o bá sọ̀rọ̀ yìí? Kí ni ó lè fa ìfanfà láàrin tí ó yẹ kó le tó báyẹn?
Daddy, ẹ má dá mi lóhùn jàre. Ṣé láwọn lunatic patient tó pè mí, ọkàn fún mi ní problem ni. Now, eléyìí àtọwọ́ tá a jọ fẹ́ ṣiṣẹ́ lórí set. Mo dẹ̀ ní ọmọ yẹn, mo ní mi ò fẹ́ kó bá mi ṣiṣẹ́. Mo ní kò ní respect, kò lè pè mí láǹtí. Ó máa máa lọ kó sínú ìpàdé wà lórí set, á máa bá mi sọ̀rọ̀ anyhow. Mo dẹ̀ ní mi ò lè tolerate ẹ̀ pé kán pé wọ́n ti sanwó fún kó dáwọ́ wọn padà fún wọn. Then kó replace ẹ̀ because èmi ò lè replace èmi lọ́jà. Àwọn fúnra wọn dẹ̀ mọ̀ tí wọ́n bá rí mi, wọn lè yáṣẹ́ wọn.
Ó mì pé ẹni tí wọ́n fẹ́ pí ẹ pẹ̀lú yẹn kò kì í pè ẹ́ láǹtí.
Bẹ́ẹ̀ ni, àwọn aṣíwájú tèmi náà, èmi náà kúnlẹ̀ fún wọn, ó yẹ kó respect mi. Lọ́wọ́ dé látà ni mò ń sọ, ṣé mi àti ẹ̀ one set ni? Ṣé bí àwọn fíìmù sà?
Ó dẹ̀ possible kí wọ́n ti sanwó iṣẹ́ fún irú ẹni yẹn o.
Wọ́n ti fún ní change tó ń gbà, wọ́n dẹ̀ ní kó dá padà fún wọn.
Wọ́n dẹ̀ ti sanwó iṣẹ́ ti tiẹ̀ náà sínú àkáǹtì.
Of course, wọ́n ti mọ̀ pé tó bá sanwó mi ní wá sí location wọn.
Yeah, it's okay. All right. Kòfowórọlá.
Sir.
Please, jókòó. Have your seat. Jẹ́ kí n bá ẹ sọ ètò.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókè téńté o, ká fò ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹsẹ̀ ẹsẹ̀ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè ṣọ́ gígùn kó má bàa gúngẹ́ aládìní. Ilẹ̀ tútù kọ́ ni yọ ní gbígbẹ́ ń yọ ní. Dábò ní bọ́lá wa jẹ́. Ṣọ́ṣẹ́ Yétúndé ò Bẹ́ẹ̀ni tí bí kọ́lọ̀ ńlá máa rí àwọn tó ló ń gbà lánàá ẹ lọ bí.
So ìwọ jẹ́ mi lọ́wọ́ òbí nípò lè máa sá kiri àbí tí mo ti wá ayé lẹ́nu gbogbo àti ìrí àbí.
Aláyé ní sùúrù, onígbèsè tí ó bá ti gbẹ̀mí ọjọ́ mi ló máa gbà.
Èmi agbára.
Aláyé ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Owó ìlàlẹ̀ mi là nígbà èmi.
Aláyé ní sùúrù, olórí burúkú làwọn eléyìí tẹ̀ ń sìn lówó yìí o. Tẹ bá fẹ́ sírú àwọn eléyìí lówó, ẹ máa lọ gbá mọ́tà kí wá sí lówó ní ayé eléyìí ti bàjẹ́ o. Wọ́n ṣe gbówó tèmi náà lọ́wọ́ ẹ̀.
Wàá ṣe rí ọmọ ìyá mi.
Ẹ lù pa pátápátá ni o.
Ògùn náà máa jẹ ìyá ẹ̀. Ìyá ẹ̀.
Aláyé ká mi mọ́ ni.
Sọ̀rọ̀.
Ọkẹ́ mọ́ bò.
Àbọ̀jú ẹ̀jẹ̀ mi. Èmi lọ bẹ́ẹ̀ sí. Yàrá yàrá.
Ẹ ti fàyẹ lọ pariwo wèrè.
Nígbà téèyàn pààyàn sí iwájú yín tẹ́lẹ̀ bùsọ̀ tẹ́ wá ń ba àròjọ.
Nígbà tẹ bùsọ̀ tó bá sá lọ ń kọ́ yín lẹ́ni gbèsè.
Tó ṣe fún yẹn ni.
Make up. Wàá mọ̀ bọ̀ ẹ̀ wàá mọ̀ bọ̀.
Bàbá, thank you, sir.
Okay. Ṣé o wù mí?
Rárá, mo wá sọ̀sọ̀.
Ẹ wo, a máa tún mú nísìn, ṣe ti gbọ́? A máa tún kinní yẹn mú. Tó bá fẹ́ gba ẹ̀sìn, tó bá ti gbà, tó bá ti ṣubú, orí ṣubú yóò wà òkè try. Tó bá ti ṣubú, ẹ fún òun so, ó ò lè sá lọ, ó ti pààyàn.
Ẹ rà mà. Ẹ rà mà.
Dẹ́ lóhùn.
Yes sir.
Mo ti dé, ó yá.
Ẹ jọ̀ọ́ mà, ẹ máa ní sùúrù fún wa díẹ̀.
Ní sùúrù náà. Àyè wọn fọ ẹnu ni ní ṣe wọ́n bù tì báyìí. Rọra sọ̀rọ̀ yẹn ṣe, ah no, my God, mo ń gbọ́ ẹ.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé èèyàn kan wà on set, cu ẹnìkan ló dẹ́kun tá a fẹ́ yà báyìí.
Ẹ̀ ń ya èèyàn kan lọ́wọ́ kẹ́mi dúró. Jọ tá lẹ́ ń yà?
Girl kan ni.
Girl kan ni. Good. Ó dà pé ẹ̀ níṣẹ́ ṣe. Ẹ̀ ń ya girl kan nígbà tèmi dé. Ẹ̀ níṣẹ́ ṣe. Rambo, turn around.
Ẹ jọ̀ọ́ mà.
Why serious?
Effect kékeré kan la kàn fẹ́ ṣe sí, ẹ jọ̀ọ́ tó rọlọ́run. Effect.
Effect.
Bẹ́ẹ̀ ni.
So ẹ lè ya effect yẹn lọ́jọ́ mi. Tí mo dé, ta ló wà important nínú èmi àti effect yín? Ah no no no, ẹ mọṣẹ́ iṣẹ́ yìí ti fi yín lẹ̀. Let's go. Rambo, let's go. Let's come on.
Ẹ jọ̀ọ́ tó rọlọ́run, ẹ jọ̀ọ́.
Ọyọ ọyọ yà o.
Ẹ jọ̀ọ́.
Silence o.
Sílẹ̀ lẹ̀ padà sá.
Kó sílẹ̀ lẹ̀.
No, jẹ́ kó tún ẹ gbá nísìn. Ẹ mú kinní yẹn. Kí ló ṣe? Ṣé tí bá sọ̀rọ̀?
Ẹ mo bá sọ̀rọ̀.
Kí ló wá sọ?
Ó sọ pé òun fẹ́ máa lọ. Mo ní pé kó tiẹ̀ ní sùúrù pé ká ya nǹkan tá à ń yàtọ̀ nítorí effect tó wà níbẹ̀.
Ẹ ṣe tí wàá gbọ́.
Kò gbọ́, ó lóun fẹ́ máa bínú lọ nígbà.
What is it? Monitor sùn.
Ok. Ẹ ní sùúrù, wọ́n bọ̀, wọ́n bọ̀, wọ́n bọ̀, sáré lọ sọ́ọ̀bù yẹn, máa bẹ̀rẹ̀ iṣẹ́ yìí.
What nonsense. Tẹ́ bá súnmọ́ mi, don't touch my car. Tẹ́ bá kí ni? What are you telling me? And tell you respect. Celebrity of my caliber.
Wọ́n á pè wọ́n, wọ́n ní kán wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n ti gbowó tán. Tó bá dé location, ẹ̀yìn ará fẹ́ni tí ò mọ̀ kẹwàá wò ní wọ́n.
Kí ni mo gbọ́ tí Yétúndé sọ yìí?
Wọ́n á ṣe.
Àní kí ló sọ? Ẹ sọ nǹkan tí Yétúndé sọ fún mi.
Ọ̀pọ̀ nínú
Ẹ kí ló wá wí? Kí ló wí?
Kì í ṣe báyìí o.
Ó ti lọ.
Àmọ́ tí Yétúndé.
Ẹ owó tá a sọ ń kọ́, owó tá a kó fún kọ́, owó tá a kó fún kọ́.
Wo madam yìí, farabalẹ̀, mélòó mélòó owó tó ti gbé lọ gbé. Ṣé ti ń yá ìkọ̀kọ́ ni?
Gbèsè.
Màá pè é.
Ẹni kò sà wọlé, ẹ ti wọlé lọ.
Ẹni lànà kọ́ ló lè lọ, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àjọkẹ́tẹ̀ jẹ́ o, ká fún ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga, kágòtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lẹ́jọ́ fi ń gun àgbọ̀n ẹ̀.
Sister mi, mo ti ready, mo ti fẹ́ máa lọ.
All right, darling. Go take care ṣùgbọ́n.
Sister mi, ẹ dáhùn. Ọkọ yín ti fún mi lówó, but tọ̀dọ̀ yín.
Ọkọ mi fún ẹ lówó, èmi náà mo fún ẹ lówó yẹn náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láyé yín méjèèjì náà.
Kí ló máa ń ṣe tó pé títí ojú múá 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 lọ? Ṣé máa ń fi pé torí ẹ máa ń fún ẹ lówó all the time náà máa wà òkè? Ó dà bí mo ṣe wà ní gbogbo nílé, mi ò ní owó kankan lọ́wọ́.
Kì í ṣẹ́jú èmi náà. Mo máa ra handout, mo máa ra textbook. Ẹ wo textbook Chomsky ó wọ́n, ẹ̀yin náà dẹ̀ mọ course tí mò ń ṣe.
Mo ti gbọ́. Èyí tọkọ mi fún ẹ kọ́kọ́ lọ náà yẹn náà, tó bá dé weekend kó pè mí.
All right, ẹ ṣé.
Kò ní safe trip, kò dẹ̀ behave ààrẹ. All right, darling.
All right, any nice time.
I'll meet you. Come here. All right, love. Go take care All right, kó pè mí o.
All right, yeah, bye. All right.
Má tiẹ̀ pẹ́ tó bá tiẹ̀ pè mí.
Like a Tonka toy truck, going. Your 30 wheel truck. 1, 2, 3, 4. Back it, back it, back it.
Sorry to disturb you. You have received a message from Cybertron.
Rocking on stage to break it down, screaming out loud if you want some more, more, more.
Ṣọ́ọ̀bù ń gbé dáa dúró.
No, mo wà okay. Ah, tí mo ní, mo tí àwọn dancers mi.
Àwọn ọmọ iṣẹ́ mi wà ní ẹ̀, àwọn ọmọ group mi ni. Nígbà tí mo wá rí láti pé wọ́n ní talent báyìí, mo ṣe rò pé ká máa ṣe rehearsal báyìí lẹ́kọ̀ọ̀kan.
Wow, wọ́n really try.
Torí a ní show kan, tí wọ́n fẹ́ kọ́ lọ perform nǹkan tí wọ́n ṣe níbẹ̀.
That's good. Tí mo ní, báwo ni ọ̀rọ̀ iṣẹ́ tó ló fẹ́ produce?
Yeah, mo ṣe ń ṣiṣẹ́ lórí ẹ̀. Mo ní little issue kan pẹ̀lú lady yìí, Yétúndé Fájọbí.
Ah, actress ẹ̀.
Ẹ̀ náà.
Kí ló dé, kí ni issue tó ní pẹ̀lú?
Òun ni marketer mi insist pé kí n lò, ṣùgbọ́n òun náà number one ní market báyìí. Price ẹ̀ ti high jù, mi ò lè afford ẹ̀.
So owó ni issue tó ní?
Ẹ̀ náà.
Bí èlò wa lè ní?
Ah, in fact, ṣé kò ṣe tó bí 100,000 báyìí?
100,000?
Ẹ̀ náà, èyí tí mo book fún kò tiẹ̀ gbà rárá, ó ní kì í ṣòwò òun.
Ṣebí mi ni wọ́n á play role àbúrò rẹ̀?
Of course, I told you now, owó náà.
Tó bá rí bíi 70,000, ṣé o máa lè manage?
70,000? Tí n bá rí iṣẹ́ tí ṣe ṣe náà.
Ok, mo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ok.
Jẹ́ kí mi lọ wá bí mo ṣe máa get 70,000 fún mi. So that wà á tẹ̀lé pick date, wà á lè mọ̀ kó máa ṣiṣẹ́ yẹn.
Mi ni?
Mo mean ẹ̀.
Kí bá mi wá 70K.
O mọ̀ pé promise mi pé mi máa play role yẹn.
Tó bá ti fún mi ní kankan, ṣé máa gbérò lẹ́fẹ̀ẹ́ lómi? Possible.
Ok, jẹ́ kí n fi sáré lọ get owó. Máa fún mi.
Why you make it free me?
Ladies and gentlemen.
I'm getting busier.
Ọmọ kíkà kọ́ tèmi jọ̀wọ́ má jẹ́ kí n lọ complete o. Love you, I need you, baby mi jọ̀wọ́. Please come be my wife. Jẹ́ kí ẹ lọ rí, mọ́mí mi lè jọ, máa jọ baby, bàbá mi lè jọ, I love you, ọmọ mi wá bẹ̀rẹ̀ mi. Jẹ́ kí ẹ lọ.
Yes, sir.
Ìyá mi, báwo ni yàrá? Tó wà pa. Àbúrò ẹ̀ ń bọ́ lọ́dà ọ̀.
Àwọn ti ṣetán location rẹ̀.
Ẹ̀ ń lọ location. Ah, ẹ̀yin ní tíátà. All right, kọ́ lọ sọ yín má pẹ́ ṣùgbọ́n.
Ẹ̀gbọ́n mi, location ni mo lọ.
Ẹ mo mọ̀ pé location ló lọ, mo ní kó má pẹ́ bọ́lá wọn ṣe ni. Ọ̀ kí n fún ẹ lówó àbí? Má jẹ́ ká tún rọra wa láṣìírí ń taṣá. Kò sí wàhálà. Bọ̀ tó bá dé, kó rán mi létí pé mo ní ọ̀rọ̀ wa. Ọ̀rọ̀ wa tó wà very very important. Yeah.
Kẹ̀dẹ̀ máa wá wò ó, nígbà mi máa ní lọ tẹ́ káwọn producers ẹ̀ máa ń fún wa lówó.
Wọ́n máa ń fún yín lówó.
Bẹ́ẹ̀ ni sà.
Wow, àwọn producer yín nice. Ah, èèyàn dáadáa làwọn producer yín. Ẹ má pẹ́ lọ́la. All right.
Ok, ẹ ṣé sà.
Yeah. Rí mi tó bá dé, ṣùgbọ́n. Mo yọ ọmọ pípa ara là ń búra. Hello.
Bẹ́ẹ̀ ni nǹkan tí mo fẹ́ fi sọ. Mo ní ìfẹ́.
Help.
Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi tí mo ní producer yẹn.
Okay, guy tó ló nice gan yẹn.
Mo fẹ́ produce film kan. Ó dẹ̀ ti promise mi ní something. Owó ẹ̀ wá pé. Torí ó ní actress kan tí marketer yẹn impose lé lórí pé gbọ́dọ̀ lò. Ó ṣàmọ̀ lady náà, Yétúndé Fájọbí. Ó ní mo fẹ́ ṣe àbúrò ẹ̀ nínú fíìmù yẹn. So mo ti wá promise ẹ̀ pé màá fún ní ₦70,000 nínú owó tó ṣì ní. Mo dẹ̀ ṣe wáyé ₦50,000 ló wà lọ́wọ́ mi bí mo ṣe dùn.
Ṣé dandan ni kí wọ́n lo girl yẹn ni? Àbí kí ló dé táwọn marketer àbí kí lè máa ń pọ̀ wọ́n máa ń insist pé kán lóyún kan? Wọ́n lè lo wọ́n ni.
Wọ́n máa lo èmi náà, àmọ́ wọ́n mọ̀ pé gẹ́yìn ló fẹ́ fi tajà, òun náà ló dẹ̀ máa fi sí pósítà. So wọ́n wò pé bí o ti lè bá mi rí 20K.
Níbo tí try nínú 70,000 kò ní 50,000. Wọ́n kàn fẹ́ mi sọ pé 50 ni mo rí o. Òun náà ò ní ṣe wèrè náà. Ṣé yẹn ló wá ń bọ́dà ẹ̀?
Sórí owó tó ṣì wá gan ó ju 70K lọ. Òun mo kàn ń wò pé bí àwọn lè bá rí 70K nínú owó yẹn.
Ṣòro èmi tó ń wọ yìí lọ́wọ́lọ́wọ́ yìí mo broke gan. Ìwọ náà mọ boyfriend mi yẹn, kòkòrò jẹ́ lé jẹ lé ní kò aṣáà ń ṣètò àmọ́ Peter lè NDC pé ká ṣáà rí gbígbà aṣáà ń ṣàkówó fún mi ò lówó kankan lọ́wọ́ báyìí. But màá wò bí a ti bá sister mi sọ̀rọ̀ bóyá mo lè gbà lọ́wọ́ wọn, màá dẹ̀ máa dá padà fáwọn later.
Bí kò tiẹ̀ pé wọ́n sí àbí kí ló fẹ́?
Ìyẹn ló ṣe wá burú jẹ́. O ti ń rẹ́rìn tó jẹ́ láì rẹ́rìn o, bóyá máa rówó Àṣàdúrà sínú máa fẹ́ máa ṣe ní kíkan kíkan kíkan.
Ọlọ́run ti kọ́ fún ẹ. Tó bá dé rí ju 20 lọ.
Sister mi.
Kọ́kọ́rọ́ jọ́bijọ́bi.
Ẹ mo fẹ́ wá rí yín ni.
Owó tún ni. Èmi ti mọ nígbà tí wọ́n ti sọ pé àǹtí mi ń fárí ń fárí yẹn.
No, kò le kò le.
Kò sí wàhálà, ẹ máa bọ̀ kẹ́ wá gbà.
Ok, màá wálé ni. Yà mo lè wá talẹ́talẹ́, màá dẹ̀ sàn lọ yín.
Kò sí problem, mo ti gbó dàbọ̀.
Mo mà tí mi owó wà lọ́wọ́ wọn lọ́sẹ̀ ni wá, wọ́n ti mọ̀ pé mi tẹ́lẹ̀ tí bá ti mo fẹ́ ráwọn owó ni mo fẹ́ gbà. Tí ò bá sówó ṣe àrà máa jó máa jó máa jó.
Ẹ Tiẹ̀ tí ń jó látàárọ̀, ṣé ọ̀rẹ́ mi ọkàn mi ṣèbàlẹ̀ sí mi.
Máa bẹ́ẹ̀ rí gbà.
Ṣòbí látàárọ̀ ibi ilẹ̀ mímì wá, a kò ṣe kàn rí mo really appreciate it.
Sorry, one thing tí mi náà mọ̀ ni pé bó ṣe ń gbìyànjú tó ń try láti jẹ́ èèyàn lágbára Ọlọ́run, gbogbo nǹkan tó wù ẹ́ lọ́kàn láti dá ó máa dá lágbára Ọlọ́run. Ò ní fi iṣẹ́ tó ń ṣe yìí, ò ní fi gbogbo ó máa fi iṣẹ́ yìí, ó máa fi ṣoríire. You be a star and I'll be so proud of you. Everything you wish, you have it.
Mo kí everybody lórí ìjókòó. Èmi ni mo ránṣẹ́ pé gbogbo wa so pé ká lè ṣe production meeting. Ẹ mọ̀ pé date ó ti súnmọ́ lé tán, so ọdún náà kò ṣe gbogbo wa rèé, àwọn yòókù náà wọ́n yìí máa wá, àwọn kọ̀ọ̀kan máa wá join wa. So T-Money lélẹ́yìí, òun ni producer wa tí a fẹ́ ṣe. So kí n tún bẹ̀rẹ̀ látòrí àwọn director wa ní ABD, Adékọ́lá Ọ̀jẹ̀lérè.
Dáadáa, èèyàn mi yọ.
Ẹ mọ̀ra yín, kò yẹ kí n tún àti introduction, so kí n bẹ̀rẹ̀ látòrí apá mi bí báyìí, Mr White tó wọ white, àwọn ní continuity, òun náà pè ní apankúfọ̀, apankúfọ̀ àbí fọ̀fọ̀. Lukaku Lukaku rẹ̀ wọn tàbá sọ pé Lukaku, kò síná tí ò lè tàn. Iléeṣẹ́ NEPA ló yẹ kó ti bá lọ ṣiṣẹ́ torí ó máa ń tan iná. Ìyá yín nù make up, kò sí nǹkan táwọn èsì make up fún, àti all the way from Ìbàdàn ó wọ mọ́tò débi báyìí torí production meeting náà ni òun náà sì wà. T-Money DOP wà lélẹ̀, so àwọn yòókù tó bá ti dé, wọn máa bá wa lẹ́nu meeting.
Kò sí wàhálà, nice meeting you all. Ọlọ́run á fún wa ní iṣẹ́ ìṣe. So PM, lórí ọ̀rọ̀ casting.
Táwa ni ẹ conclude sí wa àti marketer lórí ẹ tó fẹ́ play yẹn?
Ó insist pé Yétúndé Fájọbí la gbọ́dọ̀ lò ó nítorí sales òun ni wọ́n ń rà market báyìí.
Kò bad tó bá jẹ́
PM Yétúndé.
Ẹ kí ló ṣe?
Yétúndé Fájọbí ìní ni
A ní lára nírú wọn, àwọn náà ń pè ní green snake under the grass. Ó tẹ́rí ju nǹkan tẹ́ ń fojú wòye lọ. Èmi mọ nǹkan tó fojú mi rí ní location tá a ti pàdé. Ẹ rò dáadáa o.
PM, Yétúndé san lórí o, ẹ nǹkan tó ṣe ó ti mo ti pàdé ẹ̀ ní àwọn so many set mi kan tó yẹ pé dóònà mi ń dá sọ̀rọ̀ cast tèmi ní pé kí wá ṣiṣẹ́ bọ̀ ẹ rò dáadáa ọtí Yétúndé ah ó san.
Yeah, ọ̀rọ̀ tí Lukaku sọ ẹ̀, mo support ẹ̀ o, because tá a bá wò dáadáa, táwa DOP gan, tá a bá di kámẹ́rà mú gbà mí gan, tí artist ò bá fún wa ní ìfọ̀kànbalẹ̀, àwa gan mi ò rò pa ń gẹ̀ tara wa. Mi bá ní kẹjọ kẹjẹ ká rò dáadáa ká tó ṣe.
Better o, torí because ebi kan tí mo jẹ́ makeup ó mọ̀ ẹ́ pé mi máa gbọ̀n tí máa ń powder ojú wọn. Ẹ change ẹ o.
Ẹ já change ẹ.
Ah.
Mi fọwọ́ sí o.
Ká ṣe ń jìrẹ̀ ṣé àbúrò ẹnìkan wá lò kí ló dé yín tẹ̀ ń ṣe dáadáa? Mo fọ́ fáyé yín.
Ẹ wò, yẹri ẹ̀yin kiri, ọ̀rọ̀ yín yé mi. Àwọn kinní kan ni mo fẹ́ kẹ́yìn náà get. Tá a bá ṣe fíìmù yìí tán, àwọn kọ́ la fẹ́ jẹ́ fúnra wa. Ibi tá à ń gbé lọ, àwọn tó fẹ́ ta, àwọn lọ́ni finance, wọ́n lè lẹni tí wọ́n rà lọ́jà lélẹ̀. So kò sí nǹkan tá a fẹ́ ṣe, òun la gbọ́dọ̀ lò. Ẹ get ẹ̀rọ nǹkan ṣe wà ní sìnrà pọ̀ ni PM ta pé gbogbo àwọn àgbà wo ni wọ́n. So tó bá dé, mo believe pé ó máa tiẹ̀ fún wọn ní ọ̀nà wọn. So ìfàtọ̀ tó bá tiẹ̀ ya wèrè tẹ́lẹ̀, ṣé you get?
Ìwọ wo tí mo ní wọ́n tiẹ̀ máa wò wọ́n náà torí ó dà pé torí pé gbogbo àtijọ́ ṣiṣẹ́ papọ̀ kò jẹ́ mọ́ èèyàn. Yétúndé tó yẹ pé ẹ láti gba táwa ti máa lọ sí rìhásà fún wọn ní gúrúùpù wọn ní mo ti mọ. Ẹ gbogbo eléyìí tẹ̀sán ẹ̀yẹ jẹ́ kí Yétúndé dé kó wá bèmí dánwó èrè wò. Ẹ tí máa sọ fún pé à òyà ò jòkó ń bẹ̀ yẹn tó máa jòkó ó dà mo lè ní iye bá èmi àtẹ̀wọ̀n máa sọ yẹn lẹ́yìn bẹ́ẹ̀. Èmi ò tí wàá fẹ́ pé Yétúndé ṣiṣẹ́ pé wàá bá mi ṣiṣẹ́ bóyá jẹ́ pé òun ló ń tà lọ́wọ́ yìí o, kó play lead lẹ́ẹ̀mẹ́ta, máa wá fún ní 35,000 àbí 40,000. Ẹ Yétúndé àbúrò pé ó dà ṣé ojú gbogbo yín ló máa ṣe ń gbà tó bá dé, ẹ máa rí tó máa ṣe yẹsà yẹsà tó máa sáré máa ẹ lẹ́gbẹ̀ẹ́ pípẹ́ ẹ̀ẹ́dẹ̀ sọ Yétúndé di Mayweather. Yétúndé tó bẹ́ẹ̀ náà yìí ni ẹ ilé ìnáwó kó ti mí kọ̀ fún yàn ó ní ẹ owó ọmọ máa gbọ̀ tó máa ń fa.
Ṣe ní tèmi o, ẹja wẹ́ lómi.
Àpàkùfọ̀ ọwọ́ ẹlòmí tí yàrá wa nìkan lọ mú lórí nìkan wẹ́ lómi. Irọ́ apá ò tiẹ̀ ní làákà yìí kankan.
Èmi yé mi o.
Tí ẹ wo ló yẹ tí ẹ ó dà pé torí pé mo ti pẹ́ pé sí meeting ló fà tẹ̀lé tọ̀rọ̀ ẹ tí mo ní. Ẹ.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó
Kò fọ́ ní o. Ẹ bá mi, ẹ jọ, tí bá ti ń lọ, ẹ jẹ́ kí lè máa bá mi lọ, ẹ jọ. Kí n tún fún ẹ ní irun mi, ó tẹ máa strip me naked. Tó bá ti wá sí ìbàbà bí pé kò gbogbo nǹkan tí mo ní kí n kó gbogbo ẹ fún ẹ ni.
Ọkọ yín kọ́?
Mo tó bá ẹni tó wà yẹn sí ó jáde.
Èmi ò lè dúró o. Àgbà tẹ́tí ní kí wọ́n àgbà sí bí mo rò pé kí n tètè wá kó tó di pé ó máa bá nǹkan mi lọ.
Yóò tó bẹ́ẹ̀. Ṣèbí mo fẹ́ fún ẹ lówó. Ó di àárọ̀ làkó tó rọ́ gbà. No, yeah, the money will be ready in the morning.
Sister mi, you know I love you so much.
Of course I love you too, and that's why I want to give you the money. But guess what? You're going to get it in the morning.
Bad news.
That's bad news.
Yeah.
But kí ló máa ń ṣe ẹ náà? O ti dé ìgbà ìsìn, o ti fẹ́ gba dírẹ́sì mi, o ti fẹ́ gba aràn mi. Human hair kan lè ló gbé sórí, kí ló máa ń ṣe ẹ̀wọ̀n sí náà?
Sister mi, mo manage ẹ̀ ní tí bá yàjú ẹ̀ ní rí kankan ń bẹ̀, ó máa tán.
Tí ẹ̀ ní sùúrù ń lo káàkiri látòkè, human hair ló wọ top, ló wọ skirt, ló wọ bàrà tó wẹ̀ látòkè. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣiṣẹ́ gan, ẹ̀ múra jà wá tá à ń ṣiṣẹ́ lọ.
Èèyàn mẹ́wàá ẹ̀dá ni o, àǹtí mi ẹ̀ mú wọlé. Ẹ jọ jọ. Ẹ jọ ẹ.
Ee, ó mọ nǹkan tó bá ti dàrọ́ wà.
Àwọn gangan lọ́la ṣọ́ọ̀ṣẹ́ ẹni lànà.
Tó bá di Saturday so a máa lọ gbogbo àwọn location and ó kàn ní ọ́fíìsì yẹn nìkan ní òun tí rí ọ̀nà so.
Ṣé ọ́fíìsì àwọn ilé fún Yétúndé bá jẹ bí?
Wá ẹ tiẹ̀ ti sanwó ẹ̀.
Ó ti san 200,000 ní owó yẹn. Tẹ́lá yẹn ti ẹ̀ kọ́.
Ó wà ní báàgì.
Ìtẹ́lá yẹn wà ní báàgì. Ó dẹ̀ ti pè é.
Láti ìgbà tí mo ti sanwó, mo ti ń pe nọ́mbà kí n tiẹ̀ confirm bí ó ti rà láti bọ̀ kò gbé kọ̀ mi.
Ah, wá ìgbà tó fẹ́ gbowó tí àpé o.
Fún mi ní fóònù tó wà lọ. Hello.
Ẹ ló ti máa ní ẹ mú wa lórí set bàbá.
Èmi náà wọ́n bẹ̀ torí mo ti ń pè yín látàárọ̀. Mo ní confirm bí ẹ ti rà láti mi.
Yes, mo ti rí alert ẹ 200K, kí ló dé? Oye ta sọ, ah, no, àjọsọ yẹn ó kù 50.
Ẹ mú mọ tẹ bá dé, kò sí problem pẹ̀lú ẹ. Tẹ bá dé, wàá rí pé ẹ máa rí fún un.
Bá mi send ẹ, tó bá send ẹ mi ní worry set ẹ o. Okay, all right.
Hello ma. Ẹ jọ̀ọ́ ma, mo fẹ́ bá yín snap.
Ẹ fẹ́ bá mi snap?
Yeah.
Ta ló máa snap àti wípé fóònù lẹ fẹ́ fi snap?
Èmi ni mà, fóònù mi náà dẹ̀ ni mo fẹ́ lò.
Fóònù tó wà lọ́wọ́ yẹn?
Yeah.
Ó dẹ̀ ń snap?
Bẹ́ẹ̀.
Okay.
All right.
Mọ́ ó fún yẹn wá.
Okay.
All right. Okay. Ready? Yeah.
We're good. All right. Yes.
Sorry, this way. Sorry.
Ẹ̀yin tún fẹ́ snap ni. Ah, àwọn lọ́nà àwọn fẹ́ snap náà, ẹ̀yin ò sọ pé fẹ́ snap tẹ́lẹ̀. Ṣé wọ́n ti move mọ́tò wá sí?
Bẹ́ẹ̀ni. Jọ yára dáa.
Okay. Nonsense. Ó máa wà mílẹ̀ kan náà mà ní. Kí ni problem bọ̀bọ̀ yìí? Ẹ wọ́n nítorí mi ṣe kí n snap picture pẹ̀lú àwọn èèyàn. I don't do it. Mo kàn wọ́n pé kí n respect yín, kí n bá yín snap. Òun ló ní òun fẹ́ snap. Kí ló fẹ́ lọ bullshit yẹn? I don't like it.
Ẹ wẹ́ẹ̀dẹ̀ iná òun jù báyìí. Ṣé fẹ́ fògùn pa wọn lára mi? Kí ló dé?
Ẹ̀wọ̀, ẹ má bá mi dánwó ẹ̀wò mọ́. Tó èmi náà bí àwọn ọlọ́fẹ́ ya fọ́tò ẹ̀dẹ̀ fẹ́ ya fọ́tò. Kí ló fẹ́ máa wọ bullshit yìí now? I don't like it. That's why nítorí mi ṣe ń ya fọ́tò. Mo fẹ́ kí understand mi. Mi ò kí ń ya fọ́tò pẹ̀lú anybody because irú àwọn nǹkan báyìí ni. Mo wá ní òkè for once kí n respect yín. Ṣé mo jẹ̀bi? Ó wá fẹ́ kan náà, ó hàn mí lápá. I don't like it. Jẹ́ àlọ́ jàre.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè lò fi ń gun àgbọ̀n o.
Ibo ló bá mi gbé mọ́tò?
Ẹ̀yin ará, ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò ló ń bọ́ sọ fún
Ìwọ náà báwo ló ṣe máa lọ fọwọ́ kẹ́ni lẹ́ni lọ́rùn? Mo rúbà ó rí pé màdàmú.
Nǹkan tí mo ṣe yẹn ti wá pọ̀ jù.
Àníkẹ́ ìyàwó níyàwó ni ó ní ìdẹ̀.
apẹja. Ìjímèrè ṣọ́ọ̀bì kó má bàa gúnlẹ̀ aládìrí.
Wọ́n dẹ̀ rọra dúró, wọ́n ló láìkẹ́, ó fẹ́ ya fọ́tò pẹ̀lú ẹ̀.
Mọ̀kọ́ tí mo ṣe yẹn ò tí pọ̀ jù náà, kíkan gbọ́n séyàn kí síyàn léjìká lásán kọjá
Ilẹ̀ tútù kọ́ ní iyọ̀ ní gbígbẹ́ ní iyọ̀
Ó kàn lọ jẹ
pé ká kàn
ní dákun fẹ̀sọ̀ ṣe.
fọ́tí fáyé ẹ lásán nìyẹn, just like that.
Ó ti tú ẹ kí lọ yẹ kí
Yẹtúndé ò ní gbéraga ó tọ́lá.
Yinka. Yes. Ṣé wọn pé baby Yétúndé tá à ń sọ̀rọ̀ ẹ̀ pa ẹ̀? Die hard fan ẹ̀ ni mí. Mi love her long time ago. Mo ti love her dé as in I too love this girl. Kí ló tó fẹ́ wò mí bẹ́ẹ̀ yẹn?
Tún wò anyhow. Fine, everybody mọ̀ pọ̀ mọ̀ yẹn mọ̀ act ẹ̀ ló ní àwọn charisma díẹ̀díẹ̀. But jẹ́ ká support ọ̀rẹ́ wa, she will get there. Tèmi dẹ̀ mọ̀ kó máa jù bẹ́ẹ̀ gan lọ.
Àwùjọ sínú olóní ẹjọ́ nípapọ̀ yẹn náà.
Ẹ ró àbúrò ẹ̀ ni mo fẹ́ ṣe.
Okay, babe, ṣé o mọ̀ pé baby Yétúndé máa ń múra gan? So now, I ní láti choose aṣọ tó máa wọ̀. Ṣé costume ló máa pè?
Nǹkan tó bá wù kó o ṣáà ti mọ̀ nǹkan tó fẹ́ wọ aṣọ
Aṣọ ní wọ. So àti kójọ ń sìn, èmi àti ẹ̀la níṣẹ́ tó pọ̀ jù.
Suggest ẹjọ́ pọ̀ jù.
Èmi rò bóyá kó wọ.
Kíni? Kíni fẹ́ máa mú dúdú? O má jẹ́ ká waste time. Sórí green yìí tó bá dórí screen báyìí, ó máa dàbí, ó máa wà colourful, ó máa gbé e jáde gan. You understand? Wọ́n dẹ̀ rọra wọ̀ wá ṣe powder ẹ̀ wá fine.
Ẹni sùúrù, ẹni sùúrù. Kí ló dé tẹ́ kó sọ fún mi pé kí n employ yín as my PA?
Òun ni kò bá sọ mọ̀ pé mi níṣẹ́.
Èmi ní mi ò níṣẹ́, ó ti bẹ́ẹ̀ tiẹ̀. Jọ torí ọlọ́ mi lè fi jẹ́ tèmi lẹ̀, má bínú. So èwo ló máa lò bí aago lélẹ̀, since ẹ̀ ń pò tí ní kó lo ilé, kó má.
Ọ̀rẹ́ mi, tó yé mi, má jẹ́ ká máa ṣe pé local champion. Kí leléyìí? Eléyìí ni kò lò. Ìyáláyà closure tún wà ń bẹ̀, ó tún wá jẹ́ human hair, wo kọ́lọ̀ yìí, ó máa jọ jáde wọn bí ẹ̀dá. Wọ́n rí ẹ.
Kí n dákẹ́.
Mi sọ bẹ́ẹ̀ o.
Wọn ì tí pè mí.
Ọ̀ ti bínú.
Ọ̀yà ẹ̀kú ara nìyẹn o.
Ó ti tọ́ àbínú.
Kò sí wàhálà.
Má bínú ọ̀rẹ́ mi. Babes, please, you know I believe so much in you and I know you're going places. Nǹkan tó bá bá débẹ̀ ni kò ràn o. Kò bá ṣe ojú bá kan, wọ́n má wò bẹ́ẹ̀. Kò bá fún latitude má wò bẹ́ẹ̀. Kí wọn náà dẹ̀ wà humble, you understand? With time you get there.
Ọ̀rẹ́ mi, ó yẹ kó tiẹ̀ mọ̀ mí tẹ́lẹ̀.
Yes, dear.
Ó mọ̀ pé mi ò kí ń ṣe oníwàhálà. Mi ì dẹ̀ kí n gbé sàrà mi kọjá mọ́ṣáláṣí.
Oúnjẹ bíi ó bá tiẹ̀ gbé sàrà ẹ̀ kọjá mọ́sálásí.
Ẹni sùúrù o, kí ló dé jẹ́ ká jọ lọ sí location yìí? Ó máa pè mí náà.
Ìyá mi ṣọwọ́. Ṣé kìí ṣe pé òun jáde lọ sẹ́niwẹ̀? At least mo ti pè é tẹ́lẹ̀ pé mo ń bọ̀ nílé. Ní ètò dá mi lójú pé ó mọ̀ nǹkan tí mo ṣe ní mò ń bọ̀ nílé òun náà nǹkan tó fẹ́ ṣe fún mi ni.
Actually, ó yẹ kí n ti jáde kó tó di pẹ́ dé.
Okay.
But òun ni mò ń dúró dé pé tó bá fi lè dé ká lè jọ máa lọ.
All right.
Location tí mò ń lọ sá, location bí ẹni pé mo ti ṣe oríire ni.
Yeah.
Ọlọ́run ọba.
Script tán fún mi, èmi experience ẹ̀rí láyé mi. It's not just a story but scripted, sir. Ìbàdàn náà ti ṣe ọmọ bàbá bàbá ní bàbá, but I'm very sure pé tí n bá ti ṣe fíìmù, wàláì máa ní star, torí 26 scenes ni ẹ̀yin náà lè gbà kẹ̀ka.
Èyà mi ní láti gba kí n ká. Gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ àlọ́ yẹn, gbogbo bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ sí nípa èmi rò bí nǹkan tó fẹ́ sọ fún mi nípa ẹ̀gbọ́n mi o, lára àwọn fíìmù tí mo ti ṣe o, bíi mẹ́rin ti wà ń bẹ̀ báyìí tó ti jáde, tó jẹ́ kí wọ́n ló play lead àbí wọ́n lọ fi sínú poster. Mo máa ń rìn gbòdò dára, mi sọ pé mo rí ẹnu any poster kankan, bóyá ojú wọn ni àbó ṣe wà capas. Why are you wasting your time? Sọ fún mi kí ni reason tó ṣe. Sorry, ìyá mi, can you please excuse me kí n kàn bá bùrù mi sọ̀rọ̀? As a matter of fact, olùmọ̀ lọ location tiẹ̀ torí mi ṣọ́ọ̀pù òun lọ lónìí. Hello. Àbúrò, àbúrò, wake up. Try láti jí kúrò nínú dream burúkú tó wà yìí. O ò lè star, kò ń ṣèpè. Yes, nítorí pé àwọn tó ti star yẹn, wọn ò lè lájú wọn sílẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn. Àwọn ọ̀tẹlẹ̀ tó ń wo yẹn, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Yes, Ọdún Adékọ́lá, Fẹ́mi Adébáyọ̀, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni. Wọ́n kọ́kọ́ ò ní lájú wọn lẹ̀ kí wọ́n wá gbà àwọ̀ tiwọn.
Ẹ̀gbọ́n, wàláì Ọlọ́run ó dá mi lójú, ẹ jẹ́ kí n lọ ṣeré, wàláì máa ní star, Ọlọ́run wàláì.
Oh really? Àbóyè òun rò o lè máa rò pé báyìí ti conclude tó ní tó pọ̀ wọ́n yẹn gangan, ẹni tó ń lé wọn bọ̀ lẹ́yìn wọn mọ̀ kó ń bọ̀ lẹ́yìn wọn gangan fúnra wọn ní dúró, àwọn gangan sáré lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ó sọ fún mi màá mèkè.
Oh my Jesus Christ! Nídìí iṣẹ́ tíátà tó ń ṣe yìí, the only thing tẹ́mi fẹ́ sọ fún ẹ sí ni pé location ilé tó ń lọ yóò lọ. Tí mo ṣe ń lọ sí, tí mo ń gòkè sí yẹn, mo fẹ́ kó tẹ̀lé mi tó rọ́ náà nǹkan láti bá mi ṣe. Mo wá fẹ́ bọ̀ nínú location yìí, àtẹni tó pè fún location, àtẹni tó ń lọ bá, ẹni tó lágbára jù bóyá ẹni yẹn ló ń fún ẹ lówó oúnjẹ ni o, ló ń fi ìdẹ̀ wá ṣàlàyé fún mi.
Ẹ wo bí ìgbà tẹ́ ti bá tèmi jẹ́, torí PM tó fún mi ní script kò ní ronú kàn mọ́ láíláí, kò lè ní cast mi, ó máa bínú.
PM máa bínú? Tí PM bá bínú, sọ pé PM àná tiẹ̀ gangan verse. O ti ń tẹ̀lé mi already. Mo jẹ́rìí ẹ̀, mo mọ̀ pé ó ń tẹ̀lé mi.
Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó, ẹ mú owó gbà kẹ wá ṣiṣẹ́, ẹ di nẹ́sítà síyàn lọ́rùn. Àti kọ́má ti gbowó ni nígbà tó pàwọn nìkan náà ní sọ̀rọ̀. Mo ní iṣẹ́ déètì kìíní kan, mo ní iṣẹ́ jẹ́ wọ́n gbowó tán.
Àǹtí.
Àwọn wo ló ń pè?
Ẹ àwọn tí mo mọ̀.
Tí mo mọ̀. Oh, àwọn tá a bá níṣẹ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí wọn burú ni? Kí ni time?
After 10.
10? No, 10. Ọwọ́ ń pè. No, ṣé wọ́n expect mi kí n tètè dóko ni àbí kí ló ń pè mí fún? Because I don't get. Tó bá dago 6 àdán sọ fún pé mo ṣe ń sùn.
Ẹ àǹtí, ṣé ẹ dẹ̀ bí pé 6 ẹ ti pẹ́ jù? Ẹ má bínú.
No, ẹ tẹ imagine. Ah.
Hello.
Ẹ hello. Ẹ káàárọ̀ o.
Ẹ wò, wọ́n sùn lọ́wọ́.
Ẹ wọ́n sùn láago mélòó? Láago 10?
Ẹ̀yìn ìgbà tí tẹ̀ ń wá lò nǹkan, mo ní wọ́n sùn lọ́wọ́. Wọ́n á pè yín tó bá ti jíṣẹ́ sí gbọ́. Ó dàbọ̀.
Wọ́n máa hello. Ẹ à mo mọ̀ fọ́n fún gbèsè ayé yìí. Ẹlòmíì ò tójú oorun dójú kú ni o.
No, gbogbo ọ̀rọ̀ àwọn people yóò yé mi. So wọ́n expect irú celebrity caliber mi kí n dé set on time. Wọ́n máa dúró dè mí ní mẹ́. Ah, ah, no nonsense. Ẹ lè pani bẹ́ẹ̀rì bẹ́ẹ̀, ẹ lọ pani bẹ́ẹ̀rì bẹ́ẹ̀ bí wọ́n dá yín lóhùn.
Ah, èwo lórí burúkú kéèyàn gba owó pé kẹ wá sọ pé ẹ wọ́n sùn lọ́wọ́, ẹ jẹ́ sùn lọ́wọ́ láago 10. Sọ́wọ́n mọ̀ pé àwọn oníṣẹ́ ni nígbà tó ń gbowó sí wọn mọ́ ni. Ẹ wá ibi tó tiẹ̀ bá iṣẹ́ tíátà lọ́gùn tiẹ̀ yéèyàn kò sígbà tó ní kálukú ní lọ́ má burú àti mọ́mí ẹ̀ tí wọ́n mọ̀ fi wọ́n ṣe rìhásà. Mọ́mí ẹ̀ ṣe bí ìyá rẹ̀ bóyá ìwọ ṣe bí feature action.
Tí mo rí. Tí mo rí. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Mo ti wá dé hotel room ẹ, mi ò rí ẹ. Kí ló dé tó wá dúró síbí?
Ọ̀rọ̀ ṣẹ́ yóò yé mi mọ́ báyìí o. Bí ṣe ṣe lò yé mi mọ́. Bí Yétúndé yóò ti dé, kò tí ì dé, ó dẹ̀ mọ̀ pé tábàárí tàǹgìrì àwọ̀ òwú. Without a lè ya anything.
Mo understand. But ṣo fi pé nǹkan tó ń ṣe ló máa solve problem yìí?
Kí ni mo fẹ́ ṣe, Yínká? Kí ni mo fẹ́ ṣe, Yínká? Ó mọ̀ náà. Ó mọ̀ pé mo ti fún gbogbo owó ẹ̀tàn. Kámẹ́rà wà nílẹ̀, DOP wà nílẹ̀, everybody wà nílẹ̀. Àwọn cast kan ti ń bínú fẹ́ máa lọ.
Kò ní ọmọ tí ètò pé kò wá dúró síbi kò wá máa ronú. Ẹyin solution náà la máa wá.
This is almost to level now. Tí ò tí ì dé.
Tí mo ní, àló máa wá. Ó mọ̀ nǹkan tí wàá ṣe ń sìn.
Jẹ́ ká lọ sínú room ẹ̀ kó tiẹ̀ lọ relax. Kò yé ẹ.
Jẹ́ kí
Ó máa wá. A ní jẹ́ ká lọ sìn.
Ok, máa ní ṣó máa bá ẹ.
Níbo? Tí mo já lọ nísìn. Ah, kí ló dé? Let's go.
Ẹ jọ tó lọ, níbo lẹ dé gangan báyìí? Ẹ kàn sọ pé ti wà lọ́nà mi, mo mọ̀ pé wà lọ́nà. À ṣé bí ọ̀nà mọ́tò yín lèmi náà ń gbọ́ yìí, àtẹ̀tún tẹ́sì. Níbo lẹ wà gangan? Ẹ ti wà lọ́nà ọ̀dọ̀ ọ̀dà. Ẹ sá máa pẹ́, ẹ má pẹ́ ṣẹgbọ́n, ẹ má pẹ́, ẹ má pẹ́, ẹ má pẹ́ tó lẹ́mi mọ wàhálà. Mo ti wà lọ́nà, mo ti wà lọ́nà. Ìyá ayá wèrè, ìyá pòfẹ́sà àbí àìkọ́yọ̀ máa ti wí jáde àti àti wèrè tẹ́ pé kó wá tọ́sọ̀ pé òun ti wà lọ́nà, òun ti wà lọ́nà. Mo ti bẹ̀rẹ̀ sí pé látàrí wọn láwọn ti wà lọ́nà. Níbo ló wà gangan? Òun wà lọ́nà, òun wà lọ́nà. Kó má dé mọ́gbà yẹn, kó lọ jòkó sọ́nà.
Kí la fẹ́ ṣe báyìí? Kí la fẹ́ ṣe báyìí? Torí kò yé mi mọ́ báyìí. Gbọ́dọ̀ ti dé gangan báyìí, àbí wọ́n sọ fún yín tó dé ni?
Èmi náà bẹ̀rẹ̀ sí pé yà níbo tí ẹ lóde o, tẹ́yà bá bọ̀ láti Màdé gùrì gan yóò ti débi báyìí. Èmi ò ráyè òṣè o.
But PM, ṣe bẹ́ẹ̀ ní lady ìbẹ̀rù yín ni wọ́n kìlọ̀ fún mi kí n má pè ẹni tẹ́ bá ti ṣe PM tó bá gbóhùn yín ẹ ló máa wá ẹ kò lè ní fún wa problem.
Ìwọ ní sùúrù, ṣebí ohun mi nìkan ló sì ń gbọ́ sótì rí mi ni. Ìwọ máa wo tó bá dé báyìí á tẹ̀ máa dọ̀bálẹ̀ pé ọ̀gá, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ṣé wọ́n ti parí iṣẹ́ tí wọ́n ṣe lókè?
Ṣé wọn lọ parí? Ṣé wọn lọ parí? Kò sí nǹkan tá a fẹ́ yí àtàbà ní lady ẹ bá wa pè é. Ṣé ẹ bẹ́ẹ̀ ní báyé tèmi jẹ́ báyìí? Kí ló ń yà báyìí?
Nígbà tó ní wọn ní báyìí òní níwọ̀ ẹ̀dá kun wèrè ní ẹ ṣe producer, ṣé ẹlẹ́yọ̀ mọ̀lẹ́ ya kíni àbólòsì náà ẹ wọn ní báyé tèmi jẹ́? Ṣé kẹ́mi wá sọ̀rọ̀ àmì jẹ́ kémi lọ gbé wábi tó wà ní. Hello. Ẹ níbo lẹ ti dé gangan? Ẹ ok, sẹ́ni tẹ́ bá ti débi ibi ìyànà, ẹ máa rí ìyànà kan báyẹn, máa ráwọn ọlọ́kadà, àbí tẹ́ bá ẹ sábà ẹ béèrè lọ́wọ́ anybody, ẹ kàn ẹ máa yà síbi left báyìí. Ẹ jọ tó lọ́lọ́ àti ẹ má pẹ̀, ẹ̀yin là ń dúró de àti dúró látàárọ̀. Irọ́ mi pariwo mọ́ yẹn má ó dà, ẹ má pẹ́. Èmi ò mọ kí gbìyànjú wáyé mọ́yà bí kíní báyìí dà.
PM, kí ló ń ṣẹlẹ̀?
Ah, Ebudi ẹ̀yìn Yétúndé náà ni òun kan ni mo tún wá rí sí kọ́ ẹ̀ ń sìn, ó lóun ti fẹ́ débi, òun ti fẹ́ débi ló ń sọ.
Yóò sì máa ṣe látàárọ̀ time dẹ̀ lọ.
Kò sí nǹkan tá a lè.
Ẹ sọ pé kò máa stage mi báyìí.
Èmi kò stage mi kò gẹ́ẹ̀ náà, èmi ò tiẹ̀ láì ká títú rẹ̀ bóyá bá mi sọ̀rọ̀ lórí fóònù gan, inú ń bí mi.
Tó bá ti dé, á pè mí nínú ìmọ̀ nínú.
Ẹ̀yin náà tó fẹ́ lọ sùn.
Mi ò sùn, kàn máa wà lórí, tó bá ti dé tó wá pè mí.
Ẹ rárá sọ, ẹ má tọ́jú ohun dúdú gbà látùmọ̀ jẹ́ iná tẹ́ mọ̀ rúnra o, tẹ́ mọ̀ rúnra o. Ó yẹ kí bàbá gan kó lọ ṣàdúrà lé wọn àti ẹ̀mọ́ àwọn tó ń bá tẹ́sẹ̀ mọ́lẹ̀. Àwọn ẹ̀ ṣàṣẹ ń ṣe PM sẹ́nu ṣiṣẹ́ ọkọ àwọn onífẹ́ ló kọ́ ni látò pa àwọn ọmọ mi ẹ̀ ṣiṣẹ́ àgbà ẹ ló.
Ọmọ good. Mo wà pa. Ṣé
What's up now?
I'm cool.
Ah, kí ló ṣẹlẹ̀?
Èmi máa ti ń lọ létí mi nìyẹn because látàárọ̀ tá a ti wà mí báyìí à ṣe anything. Àti pé kí ló dé tẹ́yìn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀?
Mo traffic ti pọ̀ jù.
Ti pọ̀ jù.
Ah, mo bá yín dúró pé traffic mú yín because tó bá yẹ pé traffic gan mú yín, wàhálà ẹ̀ kàn máa dúró bí báyìí láti àárọ̀, ẹ̀ ní ṣe anything. Wọ́n jẹ́ kó máa yé mi pé Yétúndé ni wọ́n ń dúró dé. Nígbà tí mi dẹ̀ ti rí pé èmi ò fẹ́ wúlò fún kankan bí báyìí, ẹ̀yin náà tẹ̀tẹ̀ ṣe ẹ̀ ń dé, ẹ̀yin náà ò lè wúlò fún kankan because tẹ́ bá lọ join wọn, ẹ̀ kàn máa jókòó dálẹ̀ ni. So ẹ yí àti máa lọ lé.
Àwa máa já mọ̀ nǹkan ṣé mo pọ́kùnrin ni wọ́, obìnrin dẹ̀ la wá. Báwo ò lè fi tiẹ̀ kò fi wé títí wa ṣé wọ́n understand? Àwa máa wá sí wa meanwhile ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní àkọ́dé lè padà sẹ́yìn báyìí náà.
Báwo ló ṣe máa sọ pé a lè wúlò fún kankan? Á tẹ̀ ṣe wọlé náà ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. O kò lè expect wa pé ká padà bẹ́ẹ̀ yẹn náà.
Ó yé mi, mo mọ̀ pé lágídí gan.
Báwo lẹ ṣe máa lọ jókòó padà sí
Ibẹ̀ yẹn ni a fẹ́ ṣe.
Ìgbà tí fẹ́ ṣiṣẹ́ rẹ̀.
Ẹ ibẹ̀ yẹn ni níbi iwájú reception bẹ́ẹ̀.
Níbí báyìí.
Ẹ àti set ilẹ̀ gan yẹn.
Hòtẹ́ẹ̀lì tẹ̀sí fẹ́ ṣiṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ṣáà ṣe hòtẹ́ẹ̀lì lèmi máa sùn?
Ah, ibi báyìí ni ẹ̀yin náà máa sùn, ibi báyìí everybody ń sùn, àti crew àti PA àti cameraman.
Ó fọ́n ni, ó ń ṣe tíátà. Èmi á bá yín sunrú ibi báyìí. Ṣé irú èmi ń sunrú ibi báyìí ni? Kò possible now.
Ah, Ẹ wo àǹtí, ẹ̀yin lẹ́kàn sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ má wò báyìí. Ṣe rí òtẹ́ ìgbà tí wọ́n kọ́ tán, pàṣẹ ló wá kọrin ò tó tún kọ́ àwọn ọmọ elégbè wá tí àwọn yẹn wá gbére. Ẹ tẹ́ bá wọnú rúùmù wọn lásán, AC bẹ̀ tí wọ́n kàn sí yín báyìí, ẹ̀yin gẹ́ sùn tẹ́ àrùn tó yẹ pé kí tó jí yín láàárọ̀ ọjọ́ kejì.
Gbẹ́nu òṣì ẹ lọ. AC yàtọ̀ sí AC o. Bed gan yàtọ̀ sí bed. Tiles gan yàtọ̀, ó yàtọ̀ sí tiles. Èmi ò lè sùn bí ẹ máa wá room mi fún mi. Is that clear?
Àti ẹ ṣáà jẹ́ ká tètè wá lọ iṣẹ́.
Dúró náà, kí lorúkọ ẹ̀yẹn náà? Torí mo rí pé ẹnu ẹ̀ ń jó belebele.
Èmi ni PM iṣẹ́ tẹ wá ṣe.
Ìwọ ni PM iṣẹ́?
Yeah.
Oh, I see. So ìwọ ló ń pè mí lórí fóònù tó ń pariwo lé mi lórí tó ní kí n má tètè bọ̀, right? Ṣé mo kó bàjẹ́?
Ẹ wo àǹtí, ẹ jọ tó lọ sẹ́ni ajá ń sáré, owó ń jóná. Gbogbo eléyìí tá à ń dúró ṣe iye owó táìmù ń lọ. Ẹ wo, a máa tún sanwó tẹ́ ẹ sanwó gbogbo ẹ̀, àwọn tó yẹ kán lọ. Ẹ wo, ẹ̀yin lẹ ẹ já tètè lọ iṣẹ́.
Ní sùúrù náà. Jọta ní producer iṣẹ́ yìí?
Òun ló wà ń ta tí àwọn èèyàn pè yẹn tí mọ́ni.
Òun ni tí mọ́ni tó ń pè ta yẹn. Kí ló ṣe?
Kí ló dé?
Orí sọ̀rọ̀ ni kò lẹ́ran létí.
Ẹ wò, àìjẹun olóńgbò kan ní kí o tajà o, bọ́n ṣe mọ́ràn wọn nìyẹn. Ẹ bó ṣe rí kò kàn yín, ẹ ó sàsan ó sàkáǹtì yín.
No, tí iṣẹ́ yóò bá pè yín, ẹ má ṣe. Ẹ dẹ̀ ṣe nǹkan míì. Ẹ ṣe ó ṣe, wait, wait, ṣé ó ti produce rí?
Ó ti produce film dáadáa.
Oh my goodness, ó ti produce rí lórí bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, tíṣẹ́ yóò bá pè yẹn, filẹ̀, ẹ filẹ̀ fúnra wa tó pé báyìí.
Ẹ wò Gbogbo ilé tẹ́ bá mọ̀ pé ẹ fẹ́ máa advice yẹn, ẹ máa ṣe yẹn later.
You get?
Sẹ́rí ajá ń sáré, owó ń jóná ní báyìí o. Bá a ṣe wà yín sí gbogbo ẹjọ́ táwọn òyìn time tún lọ. Ẹ̀yin náà ẹ wò tí ẹ mọ̀
Mo ní kí n gbẹ́nu mi sọ̀rọ̀ wá bí.
Mi ní kẹ́ gbẹ́nu sọ̀mọ́ kan ní kẹ́ má sọ ọmọ ní.
Orí ẹ burú lọ́rùn ẹ̀. Anyways, ṣe ṣáà ti sanwó ẹgbẹ́? Torí mi ò lè bọ́ sórí set níjọ́ káwọn kan wá dé kó máa bẹ̀rẹ̀ sí dà yín láàmú. Ṣé ti sanwó ẹgbẹ́? Èmi ò ṣiṣẹ́ tó bá ti sanwó ẹgbẹ́ o.
Ọlọ́run máa ṣàánú ẹ̀kẹ́. Ẹ ǹjọ́ ò lẹ di pa ẹgbẹ́ báyìí? Ẹ ọ̀dà àti sanwó ẹgbẹ́, ẹ já lọ ṣiṣẹ́, táìmù ń lọ.
Ẹ ti sanwó ẹgbẹ́.
Ẹ
Ó dà, máa lọ wájú, mo ń bọ̀.
Kí lẹ́yìn kò lẹ tún lọ? Ẹ ẹ dúró dè lórí sẹ́ẹ̀tì.
Mo mọ̀ pé mi ló ń dúró de. Ṣé mo fẹ́ rìn without my PA ni? Celebrity of my calibre. But pé upcoming lẹ́mu máa pè kiri lẹ̀. Upcoming lẹ́mu máa pè. Ẹ mo bó ṣe ń treat celebrity, máa bínú sí ẹ, mi ò like ẹ. Ah, ṣé mo fẹ́ rìn without my PA ni?
Ẹ jẹ́ lọ bá yín pé Ẹ jẹ́ lọ bá yín pé PA.
Kẹ́jì! Sórí ọ̀bùrù, mo ní kó máa lọ wájú mi, ṣáájú ọmọ máa rìn ni. Ṣọ́pọ̀ oníṣẹ́ rìn ni.
Wọn ní bóníṣẹ́ rìn.
You mad?
Ẹ má bínú o sí bàbá.
Ẹni lànà kọ́ ló lè lò,
Iṣẹ́ àwọn ilé tí wọ́n tẹ̀lé mánà.
Gọ́fìnà ẹ ní kí dírẹ́bà yín náà tẹ̀lé yín.
ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókẹ́tẹ́ tẹ́ o, káfọ́ ní ìbọn làwa jẹ́.
Celebrity of my caliber. Wọ́n dẹ̀ gbé mi wọ́n upcoming lọ́wọ́ máa
Yétúndé ò
Ilé lè yín sí fíìmù mi
bẹ́ẹ̀ ló ṣe lọ idiot.
ní gbéraga káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́lọ̀.
Mo tẹ̀ sí lánàá wípé a máa jà lórí set. Kẹ́jì!
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókẹ́tẹ́ tẹ́ o, káfọ́ ní ìbọn làwa jẹ́.
Níbo làwọn eléyìí tó fi kámẹ́rà lẹ̀ tí wọ́n lọ báyìí? Ká tún máa lé àwọn náà káàkiri ní báyìí.
Mo sọ pé ti ready ni.
Yétúndé ò ní gbéraga káròtọ̀ lámọ́, ká má balẹ̀ já bọ́lọ̀.
Àti rẹ́dí àwọn àbọ̀ àti. Kámẹ́rámán.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fíhùn.
Èrè ló bá dé. Máa ń jẹ ló ṣẹlẹ̀. Akọ inú. Wàá jẹ blessing.
Sister, PM ní kí n fún yín ní script ní sùn. Mo rà ìpè sí 7. Pé tó bá ya sọ́tọ̀ yá yẹn tán, sọ́tọ̀ máa rí náà ló wà lórí set.
Okay, so 7. Ah, orun inú bíbá yìí pọ̀, mi lè kọ́. Ẹ wò, tí a bá ti fẹ́ mú sí mi, ẹ pè mí. Aṣáà ti ṣe master shot. Ah, ẹ lè wá pa mí sùn bẹ́ẹ̀ ló lẹ́sàn.
Ta ló wà ń bẹ̀ yẹn?
Sáwọn yẹn ń gbóhùn mi, wọ́n lè ṣe bẹ́ẹ̀ nípa àwọn òkú. What nonsense.
Ace!
Wọ́n bá mi lọ ra red wine across the road. Èló ló ń tà? Stupid question wèrè nìyẹn. Ṣé ó jọ bẹ́ẹ̀ ni pé mo bẹ́ẹ̀ ṣeré? Ìwọ kọ́ ni mò ń wò ni.
Mi ò ní kí ẹ lè mọ́ mi ní ṣá ọgbọ́n. Ó ti máa pè mí pẹ̀lú respect. Ó ní respect mi lọ sí pípa.
Ẹ́, ṣé mi ló bá sọ̀rọ̀ tó ń sìn? Ah, no, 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 ó mọ̀ pé o ti ṣe mistake. Jọ, kí lórúkọ ẹ̀ náà?
Yínká.
Yínká lórúkọ ẹ̀, o ti rogo. Iṣẹ́ ẹ̀ ti tán ní industry. Ó bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Jọ jọ jọ, ta ló já mọ́nà? Kí ta lọ gá ẹ̀ náà? Mo ní ta lọ gá ẹ̀? O ò lọ́gàá. Ibo tó bá wá lọ́gàá tí mo mọ̀ ọ̀gá ẹ̀, mo ṣọ́ pọ̀ ọ̀gá ẹ̀ ò lè bá mi sọ̀rọ̀ bó ṣe bá mi sọ̀rọ̀ yẹn. What nonsense! Máa ṣú ẹ̀. Máa shut up! PM! Ìwọ àti ta ni? Máa wà lé kúrò ní industry, ìwọ rí èmi fín. Ṣé bí wọn náà wà bẹ́ẹ̀ tó lanú lẹ̀ tó lè sọ fún? O mọ̀ mi? I will show you. Mo àbọ̀ ọmọlọ́rọ̀ tiẹ̀, I will show you. PM! Jọ, torí Ọlọ́run, ṣé fẹ́ jẹ gbèsè lókun?
Gbèsè bí báwo? Wà ní jẹ gbèsè.
Number two, ṣe ní celebrity of my caliber in me tẹ́ fẹ́ fi ta iṣẹ́?
Kò tí ì sí for now.
Ah, kò dẹ̀ ní sí mi láìláì.
Number three, ṣe fẹ́ break iṣẹ́ ẹ̀?
Oko yìí ò lè break, àǹtí. Kí ló ṣẹlẹ̀ gbogbo ayé?
Good. Ẹjọ́ girl ni mo fẹ́ fẹ́ sùn. Tó bá ti jẹ oúnjẹ díẹ̀ tó ti wú, wọn kí mọ age, wọn kí mọ respect mọ. Irú èmi lélẹ̀ ń bá sọ, mo fẹ́ ránṣẹ́ ni nà. Mo ní kó bá mi lọ ra wine. Kò sí ìpọ́nipọ̀ bá mi tí ò kí ń bẹ́ yẹn. Ó bú mi.
Mama, ẹ tètè.
Àfi tí bá ṣe bẹ́ẹ̀ fáwọn ọ̀gá mi lókù. Mo ní kó a ní kó lé lọ. Kí ló yìí tún ṣe ń bẹ̀? Mo máa lọ ni o.
Ẹni sùnmọ́ ẹni sùn, àlọ́ àlọ́ àlọ́.
Better.
Àlọ́.
Kó ya lọ ni o. Mi ò gbọ́dọ̀ rí mọ́ lórí set. Kó ya lọ ni o. Nonsense.
Ìgbéraga ni ìgbéraga lẹ̀wọ̀ ẹ̀yìn èèyàn. Kí náà pè ní ìgbéraga?
Àṣàlẹ̀ àtàwọn kan bí wọ́n sọ fún wọn.
Kéda Orí ṣọpọ́n ni ọ́.
Àti fọlọ́run bàná bí wọ́n ti wá dé wọ́n máa lọ jọ Ṣùgbọ́n tí wọ́n bá ti lọ tán, láti yà ṣe
Tóbi tá a bá dé tá a fẹ́ dé tán. Ẹ dákun ká ṣọ́ wa ká má bá ti kábàámọ̀ bẹ́ẹ̀ ni.
Ṣó yẹ wà padà ṣe sílẹ̀ ẹ má bínú ṣùgbọ́n.
Oho! Ó rò pé mi ò ní rántí àbí? Mo rántí ẹ very well. Kí lorúkọ yẹn náà? Yínká. Yínká, good. Ẹ̀ẹ́, àwọn sì ẹ̀jẹ̀ bí tí mo ká ẹ mọ́ ìjà. Ẹ jọ̀ọ́, kí ni iṣẹ́ tiẹ̀ ní ibi báyìí?
Àwọn ló fẹ́ ṣe àbúrò yín.
Great. Ṣé o rántí nǹkan tí mo sọ fún ẹjọ́ kìíní àná tó insult mi? Ṣé o rántí? Mo sọ fún pé ibikíbi tí bá ti rí ẹ, màá lé ẹ ní because mo intend láti ruin career ẹ. Ọjọ́ náà ti délé ní báyìí. Uncle, ẹ jọ̀ọ́, ṣé rí ọmọ tó dúró sí pàkọ́ mi yìí tí mo náwó tí mo ná ìka sí, ó máa lọ fún mi ni. No, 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 a lè jọ wà lórí set. Àbúrò mi àbí tẹ́lẹ̀ tó fẹ́ ṣe, no way.
Irú ọ̀rọ̀ wo ṣe máa lọ? Ẹ̀ṣẹ̀ ẹ̀yin ni producer ni àbẹ́yìn ni executive producer? Nígbà tó tẹ̀lé kó fún àìsàn ni ó máa lọ. Ṣé máa lọ má búrò yín wálé kó wá sí?
Oh, insult mi nìyẹn o.
Èmi ò bújó ẹ ṣe máa ní kíkà sí máa lọ, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Oh, ṣé o rí pé ìwọ ọmọkùnrin, ṣé o rí pé ọmọ mi? I will show you who I am. Ṣé o ní àwọn tó kọ́ wọn fún yín lẹ́nu iṣẹ́ yìí, àwọn ni máa fẹjọ́ yín sùn, mo náà máa lọ ni.
Ẹ wọ́n tí wọ́n ní ẹ èmi ò láyè kọ́ máa pe ìnẹ́sà ṣiṣẹ́ o.
Kí ló pè mí sí? Kí ló pè mí?
Kí tí mo pè Ṣé mo bá yín wí ni?
Kí ló pè mí sí? Ṣé mi gbá ní gidi tó pè mí lórúkọ yẹn?
Ẹ ṣe kí ló kẹ́ pẹ̀lú?
Kí ló fún ọ? Kò sọ fún ọ̀nà mi. Kò sọ fún ọ̀nà mi. Ó fẹ́ nà mí bíbá yìí ni. Ah no, mi ò gbà. Má bẹ̀ mí, má bẹ̀ mí, má bẹ̀ mí rárá rárá. Má jẹ́ kí n bínú sí ẹ. Wọ́ nǹkan tí máa jáde bíbá yìí ni sórí àwọn tó kọ́ fún ẹ máa fẹjọ́ ẹ sùn.
Àti ẹ̀jọ̀ tó lọ, ẹ má bínú, ẹ̀jọ̀ tó lọ. Ṣẹ́gun, ẹ̀jọ̀ má bínú.
No, kò tiẹ̀ wá ṣe PM ló ṣẹ́ mi. Girl yìí ni, mo ní ó máa lọ fún mi ni.
Àtúnyẹ̀ PM lẹ́nu ṣe ẹ̀yìn tí ẹ má bínú.
No, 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 mama, don't get me wrong. Òun ṣẹ́ mi, PM náà ṣẹ́ mi, àwọn méjì ló jọ ṣẹ́ mi. Wọ́n mi ò rántí PM títí ẹ̀ ní mò ń rò báyìí. Àbọ̀ bá lọ̀rọ̀ PM, òun máa lọ fún mi.
Kò lè lọ. Yínká Awẹ́lẹ́wà lórúkọ ẹ̀, kò lè lọ. Ó ti ń play iṣẹ́ lọ rẹ̀, ó ti play five scenes gan, ó ti ṣe five scenes, ó kò lè lọ ibi kankan.
Ta ló mọ orúkọ yàrá gẹ̀ẹ́rì? Níbo lọ́jà wo? Ta ló ní wèrè ìgbà tó wá ní continuity nǹkan?
Ẹ̀jẹ̀ ní kẹ́ bá tọ́ àwọn náà ti gba pásítọ̀ tó wọ́n ti jà sẹ́yìn pálí tó gba pásítọ̀ pásítọ̀.
Kò ní yẹ fún nǹkan tó sọ yẹn. Ẹ̀yin passport yẹn náà ló mọ máa gbé, kò ní dúró sórí poster. Yeah, orí yín burú papọ̀. Kí lẹ́ mi? Mo láwọn tó kówó iṣẹ́ ìfún yín ni máa report yín fún. Ó dàpọ̀ àwọn people yóò mọ̀ mi. Yeah, ó ṣe continuity kan, ìgbà tó wá ṣe continuity nǹkan, tó ní continuity nǹkan, kí ló kàn pẹ̀lú yẹn? Ṣé mo go? Ọmọ mi yá ṣe, á ṣe fine fine.
Àǹtí mi ò mọ wá tì í.
Sórí ẹ̀ burú ni. Ìwọ jẹ́ kí n gbé ẹ síwájú bẹ́ẹ̀ kò bójú mi jẹ́. Wo máa fún ẹ̀gbájú ni wàá ṣe.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àti ẹjọ́ mo fọlọ́run bẹ̀yìn, kò lè lọ, ẹjọ́ torí Ọlọ́run. Ṣé mo nǹkan tó bá dé
Ó tiẹ̀ ti wá dáa, no, it's good. Ó tiẹ̀ dàbí tó bá dé kò lè lọ. Is either she goes or I leave. No, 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 no. Jẹ́ àlọ́.
Àti ẹni sùúrù, ẹjọ́ tó lọ, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹjọ́ ẹ wá, kò lè lọ, ẹjọ́ ẹ ṣàánú ayé.
Wọ́n ìtún tẹnu mọ́ bí kò lè jẹ́ àlọ́.
Ẹni sùúrù àti ẹjọ́ PM ẹ.
Àǹtí, ẹni sùúrù, ẹjọ́, ẹ má bínú,
Ẹjọ́, ẹ bẹ̀rẹ̀ yín.
Wọ́n á pè wọ́n, wọ́n ní kó wá ṣiṣẹ́ lẹ́yìn ìgbà
Kí ló ṣe? No, you can't go, kò lè lọ bí kankan.
Wọ́n bá dé location.
Better. Better.
Ọjọ́ fi yín kalẹ̀, wọ́n ti lọ.
Máa fi hàn ẹ́, máa fi hàn ẹ́ bí mo ṣe jẹ́ better.
Wọ́n ti lọ ní àlàfẹ́ àbúrò yín, wọ́n ti lọ.
Wọ́n á ṣe ìgbéraga
Ṣé etí mi ò sọ pé òun máa ṣe?
Òun wọ̀ òun já
Máa brush ẹ̀, máa ṣe bí
Ẹ ẹ̀yin máa brush ẹ brush
Kí ni? Máa brush ẹ̀, wọ́n máa sọ line by line, wọ́n á dẹ̀ máa sọ.
Ẹ wo èmi ò ní.
Wá ga látàrí.
Ìwọ máa ṣe.
PM, wọ́n ti lójú yín báyìí o.
Wá jókòó Do it.
Wọ́n lójú yín o. Ṣé àwọn kan lójú yín báyìí?
Ta ni?
Ẹ tani kí ni? Tani kí ni?
Àti wọ́n dé mi
Mo sọ fún yín o, mo sọ fún yín o, mo sọ fún yín.
Àyìn àǹtí ò lè sùn ní room yìí. Ẹ àǹtí ò lè sùn bíbá yìí.
Kí ló ṣe inú room yìí tí àǹtí ò lè sùn?
Kí ni kò ṣẹlẹ̀? Ẹ ṣé kí kan tí bá fẹ́ sùn, ẹ wò bí á bí bẹ́ẹ̀dì méjì bí á kó papọ̀ mọ́ra wọn báyìí, àbí bẹ́ẹ̀dì mẹ́ta kó papọ̀, torí àǹtí máa ń jarun pa, wọn ò lè sùn bíi.
Bẹ́ẹ̀ni gbọ́dọ̀ fẹ́ kó pé méjì kó pé mẹ́ta tí ọkọ ọ̀run fẹ́ wá sùn tí wọ́n mọ́jú mẹ́rin. Ẹ ó ju pé ìwà tí wọ́n kọ́ lẹ́jọ́ máa sùn ni kí bẹ́ẹ̀dì fẹ́. Irú ọ̀sẹ̀ bọ́ọ̀lù náà gbá lórí bẹ́ẹ̀dì ni. Wo èmi ò fẹ́ gbogbo wàhálà eléyìí o. Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà tá a máa mú yín dédé, àmú yín débi ẹ̀rọ àti olè sùn bẹ̀, àmú yín lọ àti olè sùn bẹ̀. So hòtẹ́ẹ̀lì tó ń wò ìgbà tí wọ́n fẹ́ sí pàṣẹ ló wá kọrin bẹ̀ tó sí. Tó ń tí òun náà ṣe sùn ní àìmọye tẹ́tà àti ìyá àgbà tó jẹ́ pé a ti kó àwọn artist oríṣiríṣi wa. Tí ká máa gbé lọ sí orí ẹ̀ta kíákíá tó máa gbé máa sùn ni.
Ah, wàláì, àánú yín, àánú yóò ṣe mẹ́ra. Nígbà tẹ máa sọ ọ́sẹ̀ ń pẹ́pẹ́sẹ́, pàṣọ ló wá síbí. Kí ló kàn sí pẹ̀lú pé pàṣọ ló wá síbí báyìí? Ah, ẹ wo, dábàá tètè wá bòmí tá a máa sùn fún wa, ẹni ló pa mí tó yìí.
Àánú kí ló àánú ẹ fẹ́ ṣe mí fún? Kí ló àánú ẹ wá hòtẹ́ẹ̀lì lọ fúnra yín náà. Àìwò làánú ṣe máa wó tẹ̀ lọ fúnra yín ká kówó tẹ̀ tẹ̀ máa fẹ́ sùn lọ fúnra yín.
Ẹ ilé máa wá lọ, ẹ tó bá lè ní pé ká wá lọ, kò sí problem, ṣùgbọ́n èyí iṣẹ́ yín máa break. Àti ẹ ló dùn mí jù fún un. Ẹ̀mí yín pa mí.
Ìyàwó aníṣẹ́ wa máa break. Ẹni máa dáwọ́ padà. Ìṣẹ́ ṣe máa break. Irú ọ̀rọ̀ wo nìyẹn? Hòtẹ́ẹ̀lì ẹ̀kẹfà lélẹ̀, kí ló dé, kí ló lè tó yẹn? Àṣà ń lọ sílé gbogbo àwọn tí à ń gbé wá sọ́tẹ̀ yìí náà, à ń lọ sílé àwọn ẹlòmíràn àríbílẹ̀ wọ́n ṣe rí. Ẹni máa dó tẹ̀ ẹ máa sọ̀rọ̀
Ẹ wo, èmi mo láyè tí mo bá ìwòjọ wàhálà tí mo ṣe ti gbọ́ ẹjọ́ máa wọ ẹjọ́ lọ bá wọn.
Sọmọ fún mi ẹ̀ sọ́ni dúró lọ ni.
Mo ń bọ̀, máa dúró dé yìí. Ẹ tẹ́ pé ìwé náà máa kẹ́ kábàámọ̀.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé àdókè téńté o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yétúndé ò ní gbéraga.
A lè sọ̀rọ̀ láti ẹ̀kan kò fèsì. Location ló yẹ kó wà náà. Àbí?
Yínká, ìwọ ní Bọ́lá ti tó ń bá wí, kí ló ṣẹlẹ̀?
Èní ni mo mọ̀ pé àbùkù kọjá orí, ọmọdé lè kàn, àgbàlagbà náà dẹ̀ lè kàn. Yétúndé Fájọbí fàbùkù kàn mí lẹ́nu. Èyí náà ṣàmọ̀ pé location ló yẹ kí n wà.
Yes.
Bí Yétúndé Fájọbí ṣe rí mi location báyìí, ó ní dandan dandan àfi kó lé mi kúrò. Ẹ ṣá mọ̀ pé mo sọ fún yín pé èmi àti ẹjọ́ ní little misunderstanding location kan nígbà kan rí.
Yeah, you did.
Ó ṣe rí mi báyìí, ó ní tí mi ò bá fi location yẹn sílẹ̀, ó lóun máa kúrò. Ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tí producer yẹn fẹ́ ṣe, kò sí nǹkan tí PM fẹ́ ṣe, torí owó iyebíye tán fi pè é. Ìgbà tí mo rí pé ọ̀rọ̀ yẹn ti wá fẹ́ di ariwo láàrin producer àti Yétúndé Fájọbí, wọ́n ní kó kúkú jẹ́ kí n máa lọ. Tí wàá ń ṣèlérí pé gbogbo location tó ń bá ti rí mi báyìí, òun máa máa lé mi ni. Ó lóun ò ní jẹ́ kí n rọ́nà àbáyọ ní industry.
What insolence! Kí ló máa ṣàwọn star actresses yín gan pàápàá? Wọ́n ti gbàgbé pé mo wówó dé tí òkun mo rí. Agbára kó wọn Ọlọ́run ni. Mo wá wó dé tí ọ̀sà mo rí. Agbára kó wọn àṣẹ̀dá ni. Wọn ò gbọ́ gbígbé iṣẹ́ kọ́ la fi ń di star. Mo mọ̀ ṣe kọ́, Ọlọ́run ọba ló ń pín. Agbára kọ́ la fi ń di ìyàwó àwò.
Ẹ wò, ẹ wò, ẹ fi onígbà sílẹ̀ kó ló gba ẹ̀ o. Sáà Yétúndé rẹ̀, ẹ jẹ́ kó lò ó bá ṣe wùn ún. Yínká ọ̀rẹ́ mi, tí wọn náà bá di star tán, ó máa ṣe jù báyìí lọ. Ó ṣùọ̀ fún mi.
Shut up! What are you saying? Èyàn treat ọ̀rẹ́ wa pẹ̀lú total disrespect and disdain. Òun sọ̀bẹ̀, òun pàlọ́ àpamọ̀ nígbà ìgbà, òun sọ̀rọ̀ nípa ìgbà. Ta ló ní ìgbà? Ta ló fúnni nígbà? Nǹkan tẹ́mi mọ̀ ni pé ìgbéraga ló ṣíwájú ìparun. She set for destruction.
Babes, fan Yétúndé ni mí. Ṣé ti gbọ́? Ọlọ́run lè ní jẹ́ kó parun. Yínká, ìwọ ni kò kún fún àdúrà. Ṣé o ti gbọ́? Kó o débi tí Yétúndé wà, tó bá possible kó jù bẹ́ẹ̀ lọ, I don't care, but you don't talk to me like that.
Bọ́lá Títọ́, did you hear what you just said? I hate you! I hate you! You are being sentimental. That was too harsh on her. Oh God, babes, pẹ̀lú gbogbo preparation ẹ̀. You prepared so much for that. No, you know what? I believe so much in you.
I do believe too, but Yetunde, I can die for her.
I believe in you.
Please pick my call. God, I want to be a superstar. Daddy, please. I know you are bigger than man.
Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara. Ẹja tí ó mọ wọn ara ẹ̀ nínú ìbò.
Ló ń bọ́ sọ́wọ́ apẹja. Ìjímèrè sọ gígùn o, kó má bàa gún yá láàlì ni. Ilẹ̀ tútù kọ́ ni yọ ni, gbígbẹ́ ń yọ ni. Dákun fẹ̀sọ̀ ṣe. Yẹtúndé ò ní gbéraga ọ́ ó tọ́lá.
I want to help me.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má torí pé adọ́kẹ́tẹ́ ń tẹ́ o, káfọ́ ní bọ́lá wa jẹ́.
Help me, Daddy. In my core, I want to become a superstar.
Yẹtúndé ò ní gbéraga. Ẹ̀rí pé kò sẹ́ni Ọlọ́run ò lè gbé dìde o. Ẹ̀wẹ́ ni tí o fẹ́ rí nígbà kan ló wá gbọ́dọ̀ kìkì já búranda. Ta ló mọ̀ la kó wá sọ?
Yé táyé ẹ fàwọn ilé ẹyin káwé lẹ́wà, fàwọn ilé ọlẹ́ tó wà lè yàrá ìyá máa ń gbádùn gan, máa ń fi mi gan, mi máa ń gbádùn mi ṣe máa ń ṣe fàwọn ilé ọlẹ́ tó wà lè.
Thank you. Ẹ ṣé gan sir, mo really appreciate it.
Ló wá jọba dúkà
Thank you.
A máa ń gbádùn gan, ẹ̀mí sá lọ náà, ẹ̀mí sá lọ náà.
níbo ló ń lọ?
Okay.
Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín tẹ́ ń gbọ́ mi.
Owó wà lọ́wọ́ wọn, ẹ̀yin ti mọ̀.
Ká má má ṣe ìgbéraga.
Ẹ fàwọn ilé ò ní jábọ́ mọ́ o, ó máa lọ sókè ní agbára Ọlọ́run, ẹ bá ní kó jábọ́, ó máa jábọ́.
Ṣé àmì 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 àmì. Ṣé gan.
Ok brother, ẹ ṣe èèyàn Pásítọ̀ Adébóyè.
Thank you.
Ó lè gbàdúrà pa.
Ẹ jẹ́ ká lọ.
But Yinka, I really thank God for your life. Do you know why? Wọ́n rántí pé ìwọ ni òkúta táwọn ọ̀mọ̀lé kan kọ̀ sílẹ̀ ńgbà kan ló wá di pàtàkì gúnlé tó jẹ́ pé tó o bá wá rí ẹ nínú fíìmù wọn ò ní rà. That is God for you. Òbírí láyé tó bá yí síbí, á yí síbí. Ó ti yí kan ènìyàn Yinka. Just be very careful.
Tí mo ní, mo máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ ó yẹ kí n tún máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Tí ó bá ṣe pé ìwọ náà believe nínú mi tó fi ń support mi débi tí mo délé ni, ọkọ mi máa ń ṣàdúrà fún gbogbo ìgbà ni. Ó ṣe Ọlọ́run máa ràn ọ́ náà lọ́wọ́.
Jẹ́ ká fi gbogbo ọpẹ́ fọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ọpẹ́ lọ́dọ̀.
Ẹ jẹ́ ká tètè máa lọ.
Ẹ jẹ́ ká fi gbogbo ọpẹ́ fọlọ́run.
Lànà kọ́ ló lè yọ, ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má tóbi pé àdókẹ́tẹ̀ ń tẹ́ o, káfọ́ ní bọ́lá wa jẹ́. Yẹtúndé ò ní gbéraga.
Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi yìí. Ẹ pè mí sóko náà nìyẹn, mo dẹ̀ dé. Ẹ pè mí ẹni three scenes fún mi. Mi ò kí ṣe three scenes. Mo dẹ̀ rọjú wá bá yín ṣe. Kẹ́dẹ̀ fún mi lọ́wọ́ mi, kẹ́ fún mi balance mi. Ẹ bẹ̀rẹ̀ sí ní tẹ́wọ́. Ẹ kẹ́tọ́ ṣojú bójú ẹ̀gúsí. Mi ò like nǹkan tẹ́ ń ṣe fún mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bá mi wọ owó mi jáde. Ẹ jọ̀ọ́.
Ṣadé, ṣé wọn kúrò lóko bọ́ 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 mi lọ́wọ́? Mo sọ fún ẹ pé mi ò fẹ́ wọn dé orí sẹ́. Kí ló dé gan? Ṣadé, mi ò fẹ́ gbogbo eléyìí o.
Sórí ẹ̀ burú ni. Ṣé mi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Orí mi ò burú o.
Ọmọ celebrity of my caliber. Ọmọ bó ṣe address wọn.
Ẹ níbo? Ayé ìgbà kan nìyẹn ẹjọ́.
Celebrity of my caliber. Kí ló mean?
Ayé ìgbà kan ní ta ló mọ̀ yín mọ́ gbòòrò?
Wà á dá láyé gbà kan. Orí ẹ̀ ò pé.
Ayé ìgbà kan ní.
Ṣé o ní bó ṣe ń bá mi sọ̀rọ̀? Ṣé o rí pé ìwọ ló pè mí wá sí oko nonsense girl yìí? Ṣé o mọ̀ pé ìwọ ló pè mí wá sí oko stupid stupid girl yìí? Ìwọ tí yóò mọyì celebrity. Ṣé tó pé mi ò gbé mọ́tò mi wá?
Ṣé bí ₦5,000 ní àlọ́ máa fún yín?
Yéè! Yé pariwo iye tá à ń sọ. A ò ní kọ́tì.
Èmi ò tiẹ̀ ní. Èmi ò tẹ̀ wá ní ṣíṣì. Ṣígbánágbá mi ò ní bí mo ṣe wà yìí.
Wọ́n ṣe ní ní.
Mi ò ní ṣíṣì.
So o fẹ́ fi mí taṣẹ́ ẹ?
10 kọ́bọ̀.
O fẹ́ fi mí taṣẹ́, o dẹ̀ lówó tó fẹ́ fún mi. Ṣé mi kọ́ ni fẹ́ fi taṣẹ́ ni?
Ẹ̀yin idiot!
Àníkẹ́ ní Producer, kí ló ṣẹlẹ̀? Ẹ̀ ń pariwo, ẹ jẹ́ ká lè ṣiṣẹ́ nulẹ̀.
Ẹ wo èèyàn ìmàlẹ̀ yín ti yín o. Ẹ wá wọlé kẹ lọ jókòó.
Ẹ má wọrí.
Ẹ̀yin oníṣòro láyé yín o. Ẹ̀yin oníṣòro.
Àǹtí, ẹ káàsán ma.
Báwo ni? Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàsán.
Mi pẹ̀lẹ́, my dear, mi ò rántí ojú yẹn dáadáa.
Ẹ̀yin ẹ rántí ojú yìí, Yínká Wẹ́lẹ́wà.
Yínká Wẹ́lẹ́wà. Yínká, mi ò mọ fèsì yẹn.
Ẹ rántí, ok, ó ti yé mi. Mo mọ̀ pé ẹ rántí lóòótọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀ tẹ́ ń pariwo?
Ẹ wọ́n fẹ́ fún un ní balance ₦5,000.
Ah ah! Kí ló dé tí ẹ ní kọ́tì báyìí tẹ́ ẹ tiẹ̀ mójú tẹ́ ẹ mọ́ra? Kí ló kan náà ọ̀rọ̀ tá à ń sọ? Mi ò láìkẹ́ o.
Ṣé ₦5,000 lásán lásán ni o? Èmi kọ́ ni mo pè wọ́n wá sóko o.
Sórí ò burú ṣá.
Àǹtí, 5,000.
Tó fi sọ̀rọ̀ yẹ.
5,000 ni. Ok, ẹ wo, èló ni balance mi tó wà lọ́wọ́ yín?
50,000 ni.
50K. Bẹ́ẹ̀ni. Ẹ bá mi fún ọ ní 10K. Àǹtí, ẹ bá mi manage.
Ṣé ráyè yín lóde? Wọ́n tún ní ká bá yín hàdí 5,000.
Lẹ́nu òṣì lọ́jọ́.
Ẹ jẹ́ lọ́jà rẹ, ẹ wò ó.
You're stupid.
Àwọn yín mọ́ àwọn ọmọ yálàjà yín mọ́ nígbò rẹ̀ yín kẹ̀.
Wọ́n ní mọ̀ yálà ìyá ẹ̀.
Níbi tí yín ká wà.
Sórí bó ṣe embarrass mi. Ṣé mo pé wọ́n ló fà á? Tọmọ yẹn fi ń dá sírú ẹjọ́ tèmi tó ń sọ̀rọ̀ tó ń mọrú balance mi tó kù. Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Àǹtí Yétúndé, wọ́n ti ní kọ́ lọ mú 10,000 wá. A máa kó fún yín.
Ẹ̀gbọ́n wọn náà yẹ dárúkọ Owó àbí kí ni problem ẹ̀yin gbogbo yín tẹ̀ ní kọ́ tì báyìí? Ẹ 10,000 yẹn kò tí ẹ̀ yẹ kí n gbà ná, 5,000 mi ló yẹ kí n gbà, kí n gbé báyìí kí n máa lọ. Bọ́n tó gbé mo tún wá wò ó sí pé celebrity of my calibre kò yẹ kó tún bá mi lórí títí. Mo ní òkè máa fi 5,000 tiẹ̀ máa fi fún ẹ taxi driver kí n mọ̀ pé kò sówó ẹ̀ lọ́wọ́ mi. Òun ni mo ṣe máa gba 10,000 yẹn o, please. Àti wípé dúró náà, mo gbọ́ nǹkan kan tí mi rò bí ó correct lẹ́ẹ̀kan.
Kí ni?
Èló ni owó tí ọmọ yẹn gbà lọ́wọ́ yín náà tó fi jẹ́ wípé ó wá ní balance 50,000?
300,000.
Èyí fún Yínká ní 50,000 èló?
300,000.
300,000. Ẹ kí ló dé, ẹ fẹ́ ṣòfò ni? Ṣé irú ẹ lè báwo ló ṣe fẹ́ bẹ́ẹ̀ lè ṣe fẹ́ ta irú ẹ̀mí bẹ́ẹ̀ lè kẹ́kọ̀ọ́ irú ẹ̀ fún náà? Ṣé bíbí ni màá bá yín tajà yín?
Ẹ mọ̀ pé mi gan ni mo ní kó pè yín. Kò tiẹ̀ rí tiyín rò rárá débi tó máa cast mi.
Ṣé ojú ẹ̀ ti ń tajà ni?
Láti gbà wò.
Níbi tẹ́mi wà tí ń tí kú ó gba 300. Ó kò ṣe pé mi mọ́ ni mo rántí ẹ̀ dáadáa.
Ẹni lè ní kọ́ ló lọ́la, ká má torí pé àdókè téńté o, ká fọ́
Ṣé Yétúndé ò ti wá di ológo àná báyìí? Èmi tó jẹ́ pé gbogbo ayé máa ń wárí fún mi ni. Mo wá di igbá àkọlẹ̀ lọ́wọ́ àwọn PM àti producers. Kò sí iṣẹ́ mọ́. Lémi tó jẹ́ pé iṣẹ́ máa ń pile up jọ fún mi ni. Ah, ìwọ Ọlọ́run. Ṣé mi ò ní ránṣẹ́ pé pásítọ̀ báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò yé mi mọ́ o.
Ìgbéraga ni ìgbéra ṣọlẹ̀ ẹ̀yìn èèyàn, kí náà ń pè ní ìgbéraga? Kéda máa ma forí ṣọpọ́n ni ọ́.
Ṣé ẹ ò bínú pé mo gbé yín dìde láti ọ̀dọ̀ yín wá sí ọ̀dọ̀ mi?
Ah, no, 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 kò sí ìbínú.
Torí ọ̀rọ̀ tí mo tiẹ̀ fẹ́ bá yín sọ private gan ni, tó ẹ̀ ló ṣe ní kẹrin sí. Ṣé rí sà, ṣé rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ọ̀tá pọ̀ fún mi gidi gan. Especially ní ẹnu iṣẹ́ tí mò ń ṣe. Ah, àwọn èèyàn brief mi gan. Ẹ mọ̀ tí Ọlọ́run bá ti gbéyàn dìde dé level kan, ẹ mọ̀ báwọn èèyàn ṣe máa bínú yín tọ́lọ́run bá ti gbé ṣe ẹ̀dọ́ yé yín tí wọ́n ń bínú ìyẹn mo fi tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé wàá mọ ìdí pàtàkì gangan tí mo fi pè yín? Ọ̀rọ̀ lórí iṣẹ́ mi. Daddy, iṣẹ́ yìí ò lọ dédé mọ́. Ah, èmi tó jẹ́ wípé mo mọ iye ìgbà tí máa fi ń wà lórí set láàrin oṣù. Agbára káká ni máa fi rí iṣẹ́ ẹyọkan ṣe láàrin oṣù báyìí.
Kí ló dé?
Ó yẹ ẹyọkan yẹn bí mi máa tún pè wọ́n pé ẹjọ́ ẹ pè mí níbi tó lè dé. Èmi tó yẹ pé táwọn èèyàn bá rí mi lórí títí wọ́n máa kọrin ni, "Àǹtí Yétúndé, Àǹtí Yétúndé," wọn kí mi mọ́ sìn. Èmi máa tún máa ní ẹ̀rá ń bẹ yẹn, imú náà máa fi ń dáhùn. Ṣé wọ́n rí nǹkan táwọn producer yẹn tí wọ́n ṣe tó tún dùn? Àwọn upcoming rádaràdà játijàti tírú àwa ìtì ẹ̀ ti wò pé kí ló fẹ́ dà, irú wọn lọ́wọ́ ń star nù fún ṣé yẹ kó jẹ́ bẹ́ẹ̀ tírú èmi dẹ̀ wà nílẹ̀. Ó yẹ yín ṣe tí pé ogun ni torí ẹ̀ ni mo ṣe pé yín.
Sister Yétúndé, ó dá bẹ́ẹ̀ ṣe sọ yẹn, kò sí problem, ẹ fọkànbalẹ̀.
Sá.
Àmọ́ ẹ̀yin gan fúnra yín àti rí yín ti pẹ́. Èmi ní ẹ̀kọ́ Bíbélì, ìpàdé àdúrà, ìṣọ́ òru, kò sí kankan tá a tún rí yín bẹ̀ mọ́.
Òótọ́ ni, òótọ́ ni. Ṣé rí Amẹ́ríkà lẹ́yìn nígbà yẹn, Amẹ́ríkà, London, gbogbo ẹ̀ ló jẹ́ kára yìí ẹ má bẹ̀rù.
Ṣẹ́ni tó bá jẹ́ ń wá sáwọn ìpàdé yẹn ni, Ọlọ́run á ti máa ṣẹ́ àwọn ogun yẹn díẹ̀díẹ̀, kò ní sí gbogbo irú ìtẹ́ ń sọ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ẹ jẹ́ á fọkànlé Ọlọ́run, ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ayérayé, Sister Yétúndé la fi lé yín lọ́wọ́ yìí, Olúwa gba àkóso ayé rẹ̀.
Àmín.
Ọlọ́run, ògo yín òun ló ń sọ, òun ló ń béèrè fún. Olúwa dá ògo padà fún.
Àmín.
Ẹ jẹ́rìí orúkọ yín, kí ìyanu kí ó ṣẹlẹ̀, a ó sì máa yìn yín.
Jésù.
Jésù Kristi ti Násárẹ́tì ní àgbàdúrà.
Àmín Jésù.
Sister Yétúndé,
Sá.
Nígbà tí mo ń gba àdúrà fún yín, á mú mi gbọ́ àwọn ohun kan, á sì ń fi àwọn ohun kan hàn mí pé ohun tẹ́ ń pè ní ogun yìí, Ọlọ́run ti ń fi àṣírí àwọn ohun yẹn hàn yín, ó ti ń fi hàn yín tipẹ́. Pàápàá lójú àlá, Ọlọ́run ń fi àwọn ohun yẹn hàn yín, ṣùgbọ́n nípa ìkíyèsára kò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run ń ṣe àwọn ìkìlọ̀ kan fún yín.
Àlá.
Yes.
Yétúndé. Yétúndé Fájọbí, Yétúndé Fájọbí, Yétúndé Fájọbí. Gbà. Pia. Ah. Nebuchadnezzar, Goliath, Herod, Pharaoh, Yétúndé Fájọbí. Ah. Ah. Alàgbà ẹja, ó dàbí mo máa ń rí, mo tiẹ̀ ti rí wọn pépà kan wá bí nǹkan kan lójú àlá yẹn, òótọ́ ni, àmọ́ àlá yẹn ò fi taratara yé mi. Bí akẹ́ bá mi tàn mọ́lẹ̀ sí.
Bíi paper, not ordinary paper. Ẹ̀yin ni ìwé yẹn ń bá wí. Yes, à ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ àwọn ohun kan fún yín ni.
Ìkìlọ̀ bíi ti báwo?
Thank you, glory be to God.
Hallelujah.
À ń fi ìwé yẹn ṣe ìkìlọ̀ fún yín. Ṣé rí àwọn tí ẹ rí nínú ìwé yẹn, àwọn tí a ń dárúkọ fún yín tẹ́ rí nínú ìwé yẹn, bíi Nebukadnessari, ọba Herodu àti Fáráò ọba, dé orí Gòláyàtì, àwọn tẹ́ ń wò yẹn, àwọn tí orúkọ wọn ò lè parẹ́ mọ́ nínú Bíbélì ni wọ́n. Akíkanjú ènìyàn ni wọ́n, ṣùgbọ́n adé ògo, adé ìyè tí Ọlọ́run ọ̀gá ògo ò bá dé sí wọn lórí, ohun kan ló ṣe adé yẹn kúrò lórí wọn. Ìgbéraga ni.
Ìgbéraga.
Yes, Ọlọ́run pàápàá sọ fún wa, ó lóun fẹ́ onínú tútù, ọlọ́kàn tútù, oníwà pẹ̀lẹ́. Tẹ́ ẹ bá wo ìwé Òwe orí 26 ẹsẹ̀ 12 ẹ̀, Bíbélì jẹ́ kó di mọ̀ fún wa wípé tá a bá rí ẹnikẹ́ni tí ó lóun gbọ́n ní ojú ara òun, òmùgọ̀ sàn jù lọ.
Ẹ bàbá wa ni ọ̀rọ̀ àwọn yẹn ṣe wá jẹ mọ́ mi, kò yé mi nǹkan tẹ́ ń sọ.
Sista Yétúndé, kí ló dé tẹ́ fi ìgbéraga wọra yín lẹ́wù?
Ṣé bẹ́ ṣe wò mí yìí, mo ní ìgbéraga ni?
Ah, ó pọ̀ jù, ó wà díẹ̀, ìgbéraga wà ńbẹ̀.
Èmi mi ò mọ̀ pé ó ń ṣòbẹ̀ yẹn.
Àní ìgbéraga ara yín ó pọ̀ jù.
Èmi rò pé kéèyàn ṣe pákéjì yẹn mọ̀, kéèyàn máa fi rẹ̀ lé mọ̀, kéèyàn tiẹ̀ òun ni mo ṣe ń ṣe.
Pákéjì lẹ́yìn pé kò ń ṣe pákéjì, ó ti wúwo jù. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí Gòláyàtì tí mò ń sọ fún yín nínú Bíbélì yẹn, níbi tí ó ní agbára dé, jagunjagun ni, kò sí ogun kan tó lọ láyé yìí tó borí Gòláyàtì. Ṣùgbọ́n nígbà tí ìgbéraga wọ̀ ọ́ lẹ́wù, tí ìgbéraga di bárakú fún un, níṣẹ́ ló ṣubú sọ́wọ́ Dáfídì ọmọ kékeré tá àti ẹ̀ gbọ́ orúkọ rẹ̀ rí. Ẹ ṣọ́ra kí àwọn ọ̀nkọ́mi tẹ́yìn ń pè ní ọ̀nkọ́mi rádaràda yẹn kó má di bí wípé àwa gba ògo àwa gbé fún wọn.
Ṣé Ọlọ́run wá lè gbà mí báyìí? Torí ẹ̀wì tó dùn mí ju gbogbo àwọn London, Amẹ́ríkà tí mi ì rí lọ́mọ yẹn, wọ́n ti ẹ̀ pè mí fún award wọn, gbogbo ẹ̀ ló ń dùn mí. Báwo la ṣe wá fẹ́ ṣe báyìí?
Àǹtí Yétúndé, ṣé ẹ rí, Ọlọ́run kò ń wò béèyàn ṣe ń wò. So èrò Ọlọ́run yàtọ̀ sí ti ènìyàn. Níwọ̀n ìgbà tí wọ́n bá ti ṣe ohun kan tó lòdì sífẹ̀ẹ́ Ọlọ́run, tẹ́ni ẹ ronú pìwàdà, lẹ́sẹ̀kẹsẹ̀ Ọlọ́run máa tẹ́wọ́ gbà. Ọlọ́run máa gbà yín, ògo yín dẹ̀ tún máa padà dìde. Bẹ́ẹ̀ ló máa rí. Ẹ jẹ́ kí a gba àdúrà ní orúkọ Jésù. Olúwa gbọ́ àdúrà wa.
Yeah, Kòfowórọlá. Sórí nígbà tí mo ra movie yìí, èmi ròyìn pé eré orí ìtàgé láti wò láti rẹ́rìn lásán ni. Láì mọ̀ pé lesson tó wà nínú ẹ̀ ó ju nǹkan tá a bá máa pè ní eré lọ. Ah, ọmọ mi, Kòfowórọlá, ọmọ mi ló jẹ́. So as a result, mi ò lè rí ọ̀nà nílẹ̀ báyìí kí n wá sọ pé ìgbẹ́ ni máa torí ẹ̀ bọ̀. Tó o bá wò ó dáadáa, tó o bá ṣàkíyèsí, wá rí i pé àwọn ìwé mímọ́ méjèèjì tá a ní ni wọ́n jẹ́ kó yé wa pé ìgbéraga ló ń ṣíwájú ìparun. Ọlọ́run tó jẹ́ ọba adẹ́dà, ọba ṣẹ̀dá, ó kórìíra ìgbéraga àti ẹnikẹ́ni tó bá ń ṣe é. Ah, ọba àrà lọ́lọ́run o, Kòfowórọlá. Kò sí nǹkan kan ṣo nígbésí ayé tá a wà yìí tí ó nira fún Ọlọ́run láti ṣe, tó rọ́bà ara ni. Ṣé ọba tó jẹ́ pé fúnra rẹ̀ báyìí á yọ ọ̀sán, á yọ kúrò nínú òru, tó bá tún wù ú nínú ọlá ẹ̀, á tún yọ òru, á tún yọ kúrò nínú ọ̀sán. Èwo làwa yóò tí ì ní rí níwọ̀nba experience tí a ti ní Níwọ̀n bàgbà tá a délé ayé, ọba tó jẹ́ pé fúnra ara ẹ̀ tó bá wùn ún á gba ọlá lọ́wọ́ ẹ̀gbọ́n, á dẹ̀ gbé lé àbúrò lọ́wọ́. Ìgbà ní ẹ̀dá nì, kò sí ẹnìkan ṣo báyìí tó ní ayé lọ́wọ́. Ìgbà tiẹ̀ tí Ọlọ́run fún ẹ, ìgbà náà ló ń lò yìí. Ìgbà kan dẹ̀ ń lọ, ìgbà kan ń bọ̀ ni. Torí inú mi dùn inú iṣẹ́ tí wọ́n náà wà yìí. Ó ti rí i pé àwọn kan ni wọ́n ti ní àná tó jẹ́ pé ọ̀rọ̀ wọn ti di ìtàn ní èní. Irú ìtàn tó wá dà ìyẹn ni irú iṣẹ́ tí àwọn ti ṣe sílẹ̀, tó jẹ́ pé àwọn kọ̀ láti gbé aṣọ ìgbéraga wọ̀, wọ́n ṣe iṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe, wọ́n fi ọmọlúwàbí sí i títí di èní. A dẹ̀ ń gbọ́ bí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ wọn títí di èní torúkọ wọn ò parẹ́, àtẹ̀ tó wà láyé nínú wọn, àtẹ̀ tí ó ti filẹ̀ ṣaṣọbora. Yọ ìgbéraga kúrò nínú ìwà ẹ o. Má gbé ẹ̀wù ìgbéraga wọ̀ torí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí onígbéraga. Now, you are going to do something for me now. Sórí producer yẹn àtàwọn crew ẹ̀, wàá wá gbé fóònù yìí, wàá pè wọ́n, you apologize to them, wàá wá lọ bá wọn ṣe iṣẹ́ yẹn torí wọ́n ti sanwó ẹ̀ fún ẹ. Irrespective of ẹni tí wọ́n lè pè pé kó wá píà ẹ̀, o ní láti ro gbogbo yẹn. You do that for me. Yeah, good girl.
Your order will be executed in front of you.
Thank you very much. O ṣé dear.
Hello, producer. Èmi náà ni. Okay, ṣé ẹ ti set? No, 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 ẹ má worry. Ẹ má gba owó lọ́wọ́ ẹ̀ mọ́. I'm going to work with her. Ẹ jẹ́ kó máa bọ̀. I will join you the next one hour.
It's very good.
All right. Thanks.
That is very good. Ọlọ́run á túbọ̀ máa fún ẹ ṣe. Ìràwọ̀ ẹ báyìí kò ní wọ òkun lágbára Ọlọ́run lẹ́nu iṣẹ́.
Ẹni lànà kọ́ ló lè ní o, ẹni lè ní kọ́ ló lọ́la.
Ẹni tó bá mi ní ọmọ pọ́n ilé ọmọ àdọ̀bálẹ̀ tì ní, kí ló ṣẹlẹ̀ báyìí?
Ṣe ìwọ wà mẹ́ta ta kíra ni àti kíra ni.
Àti wá kíra ni mọ́tò. Ṣé ìyá òye báyìí? Ṣé ìyá.
Ká má balẹ̀ já bọ́dọ̀. Ẹ̀sọ́ ẹ̀sọ́ lè jọ fi ń gun àgbọ̀n ẹ̀yìn ara.
Mo ní kó lọ́lẹ̀ oní àwọn sẹ́ẹ̀tù ẹ̀, ó dà pé àná wọ́n máa lọ wọ́n lọ. Continuity fún wọn lóní pẹ̀lú yín. Ṣé mi ò ní continuity pẹ̀lú yín? Ṣé continuity tèmi ò kọ̀kọ̀ better ju continuity? No, èwo ló wà valuable jù? Continuity tèmi àbí continuity tiẹ̀? Èwo ló fẹ́ fi ta ṣẹ́? What nonsense!
Yẹtúndé ò ní gbéraga ọ́. Ó sọlá. Ẹni lànà kọ́ ló lè yọ. Ẹni lè ní kọ́ ló lọ́la. Ká má lọ wípé àjọyẹ̀ tẹ̀ ṣe o. Káfọ́ ní ìgbọ̀lá wa jẹ́.
No, you bring the hand and let it
As in action.
So Kí ló dé? Kí ló fọ́ ṣe?
Káfọ́ ní ìgbọ̀lá wa jẹ́.
No, you bring the hand and let it
As in action.